Ẹ kú déédéé wòyí o ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, pàápàá jùlọ ẹ̀yin ọmọ odù tó dá ìwà, ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa àti àsìkò tí ó bá jẹ́ ní ọ̀dọ̀ tiyín. Mo dúpẹ́ pé mo ní àǹfààní àti mú ẹni tí gbogbo yín mọ̀ bí ẹni mọ̀wó, Mr. Gbénga Àṣàbí, tí gbogbo yín mọ̀ bí ẹni mọ̀wó. Bó tilẹ̀ jẹ́ pé kò sábà grant interview, ṣùgbọ́n ó gbà láti grant interview tèmi. Fídíò tí ẹ̀ ń wò lọ́wọ́, fídíò bàbá wa Ṣẹ́gun Adébáyọ̀.
Prophet.
Prophet. Àwọn ni òun ló bá mi connect wọn tí mo fi wá ya fídíò náà. So ìgbà tá a wá ṣe tí wọ́n yẹn, tá a wá wò pé àwa náà ká má jẹ́ alákìkìtà tí kíra rẹ̀ mọ́fá, káwa náà kájọ ní gbólóhùn, pàápàá jùlọ lórí àwọn fídíò release méjì tí ẹ ti ṣe síta tí ẹ̀kẹta máa jáde lé nìyẹn.
Bẹ́ẹ̀ sà.
Oríṣiríṣi ọ̀rọ̀ ti lọ gan, àwọn èèyàn sọ̀rọ̀ gan, ṣùgbọ́n nítorí pé wọn àláǹfààní àti ríra wa direct So a dẹ̀ ti wá ní àǹfààní àti ríra wa direct báyìí.
Bẹ́ẹ̀ sà.
Àwọn nǹkan kọ̀ọ̀kan tí èmi gbọ́ táwọn èèyàn béèrè, màá lè láǹfààní àti béèrè lọ́wọ́ yín. Tí n bá béèrè lọ́wọ́ yín tán, àwọn èèyàn yẹn á láǹfààní àti mọ ìbéèrè sí ìdáhùn wọn.
Yes, sir.
Ẹ dákun, ẹ kọ́kọ́ bá mi introduce ara yín ná.
Wá, gbogbo ẹ̀yin daddy àti ẹ̀yin mummy mi nílé àti ẹ̀yin brothers àti ẹ̀yin sisters káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin tí ẹ wà ní orí ayélujára àti ẹ̀yin tí ẹ wà ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ní ilẹ̀ nílé lóko, orúkọ mi ní Gbénga Dan Asabe. Mo kéré náà, ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo yín ti gbọ́ nípa nǹkan tí mò ń ṣe. Àwa máa ń fi ọ̀rọ̀ wé wá ẹni lẹ́nu wò. Iṣẹ́ journalism àti iṣẹ́ media níṣẹ́ tí mo yàn láàyò. Mo dẹ̀ ní ṣiṣẹ́ yìí láti ọdún year 2000 tí mo ti bẹ̀rẹ̀ ní kékeré, ní ìgbà tí a wà lórí program kan tó ń pè ní Things Issue ní Minaj ní Òṣòdì. Ìgbà tó yá tí program yẹn tún mẹ́hẹ, látún wá kọjá lọ sí MITV. Àwa Young Stars tá a bẹ̀rẹ̀ program kan tó ń pè ní Teen Issue, program àwọn ọ̀dọ́ tá a máa ń ṣe ní every Wednesday. Èmi, Débọ̀wálé Atọ́batẹ́lẹ̀ àti Similólúwa Oyèbánjọ, Gloria Odiaka, gbogbo ala di segment mọ́nú program yẹn láyé ìgbà yẹn tá a máa fi ń ṣe. Àwọn youth máa ń dúró fún nǹkan tó bá sọ. Then èmi ni ó jẹ́ ní àkọ́kọ́ tó gbé Báṣọ̀run Délé Mọ̀mọ́dù wá sórí program yẹn tó yá ní role model segment láyé ìgbà yẹn. Tó bá ṣe bẹ̀rẹ̀ ṣá nìyẹn. Ṣùgbọ́n nígbà tó yá tí program yẹn di pé ariwo pọ̀, ìgbà yẹn a ní commissioner kan lẹ́kọ̀ọ́, Ṣẹ́gun Dáúdù, a gbé wọn wá náà. Ayé ìgbà yẹn náà ni ayé ọ̀rẹ́ mi, kọ́lọ́kú fọ̀rùn kẹ́ wọn, àgbàlagbà ni wọ́n, Mr. Gbénga Fọlárìn. Wọ́n kọ̀wé lórí Governor Lam Adesina gbà yẹn, the Humble Lion, a gbé wọn wá náà. Then ọ̀rẹ́ wa kan náà tó popular gbà yẹn, Dr. Smiley Olówù, tó ń pè ní Jigbijigbi Bámúbámú iná máa fò, a gbé wọn wá sórí program yẹn náà gbà yẹn. So but káṣá máa fọ̀rọ̀ gùn, oríṣiríṣi dídé sí wa ní MITV. So gbogbo afọ́káwọ́ ní ogún ọmọ wọn ní ṣeré fógún ọdún.
Ogún ọdún, bẹ́ẹ̀.
Ìyẹn ló jẹ́ kí wọ́n di ẹni tó lọ join Fame Magazine, Fame Publication. Láti bẹ̀, mo ṣiṣẹ́ fún ìgbà díẹ̀, fún bí ọdún bíi 3 ní Fame. Lẹ́yìn Fame, gbàdí Fame tún dàrú tí gbogbo ẹ̀ tún ṣe bákan, mo tún lọ join Hallmark. Bó dẹ̀ gbé Ibo lẹ́tọ́ ní Hallmark, kọ́lọ́kù fọ́run kẹ́ Prince Emeka Obasi. Mo tún ṣiṣẹ́ bẹ́ẹ̀ fún ọdún bíi mélòó kan ká tó wá bẹ̀rẹ̀ Mirror. Mirror la bẹ̀rẹ̀ ní 2008. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní Hallmark ní October 2004. Ní 2008 a ṣe Mirror. Ìgbà tó yá, lẹ́yìn bí ọdún 3 tá a ṣe Mirror, ọ̀gá wa ta Mirror fún ọkùnrin kan tó ń pè ní Jimoh Ibrahim. Ìgbà tí èmi dẹ́rìí bọ́kùnrin yẹn ṣe máa ń sọ̀rọ̀ pẹ̀lú agbára, tó máa ń sọ̀rọ̀ pẹ̀lú bí gbàdá pé òun ló kó ayé jọ, gbàdá pé òun ló dá èèyàn tán, ló máa tún yẹ̀yẹ́ àwọn staff ẹ̀. So ọjọ́ keje tó ra pépà yẹn lèmi resign. Ọ̀gá mi bẹ́ẹ̀ gbà pé kí n má resign, pé ah, kí ni mo fẹ́ ṣe, kí ni mo fẹ́ máa jẹ? Mo ní Ọlọ́run á pèsè nǹkan tí máa jẹ. So mo go into freelance. Lẹ́yìn yẹn, mi ò mọ̀ ọ̀gá mi yẹn fẹ́ dá pépà mi lẹ̀. Ó ṣà ìgbà tó ṣà kúrò, ó dá pépà mi lẹ̀ tó ń pè ní Business Hallmark. So ìgbà tó dá Business Hallmark lẹ̀, ibẹ̀ láti wá tó wá ṣe títí títí kó tó di pé year 2012 ta tún wá kúrò ńbẹ̀, tá wá ṣe freelance pẹ̀lú City People, Ovation àtàwọn nǹkan míì. So bí ibi tí mo ti bẹ̀rẹ̀ ní 2014 ni mo bẹ̀rẹ̀ blog asabiafrica.com. Then 2016 a bẹ̀rẹ̀ YouTube, Asabi Africa TV.
Mr. Asabe.
Ojú òní tí ń sà.
Kí ni yẹn ló tì mí lọ síbi question kan. Ah, Gbogbo ohun tẹ̀ ń kálẹ̀ kì í ṣe ìmọ̀ràn ọdún 10 tàbí ọdún 12 sẹ́yìn.
Yes sir, yes sir.
Ìmọ̀ràn bíi 15, 20 years ń wà nínú nǹkan tẹ̀ sọ.
Yes sir.
Ẹ̀yin bọ̀tà gbọ́ pé ẹ̀yin pẹ̀lú wòlíì kan tí Ọlọ́run lò yín láti sọ di mímọ̀.
Yes sir.
A gbọ́ pé ọ̀dọ̀ ìrẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀, òun ló mọ̀ọ́mọ̀ ra ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ fún yín tẹ́ fi ń ṣe iṣẹ́ ìwanilẹ́nuwò yìí.
Daddy, ọjọ́ ìyá dalẹ́ lágbára Ọlọ́run, ọgbọ́n tẹ fi ń ṣiṣẹ́ yín, ọgbọ́n náà ò ní dọ́bà o. Ṣe rí ó ní Sunny Adé kọ, ó ní ewúrẹ́ wa lápáta bíi kó kú, àgùntàn wa lápáta bíi kó kú, bẹ́nìkan ò pa wá, a ò ní para wa.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìgùntàn wa parò bí kan fi dá
Nìkan fi dálá, orí ẹyẹ ní òpẹ́ ẹyẹ.
Orí ẹyẹ ni ò pẹ́ yẹ àrè, orí ẹyẹ ni ò pẹ́ yẹ, ìwòtán wa parò bí kan fi dálá, orí ẹyẹ ni ò pẹ́ yẹ. Wòlíì ẹ̀ ò ra instrument kankan fún mi. Ohun tó ṣẹlẹ̀ ni pé mo jẹ́ ẹnìkan tó yẹ pé láti kékeré máa ń ronú láti ṣe nǹkan. Then iṣẹ́ journalism tí mo ṣe, ó ti fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ àti ọgbọ́n, káṣà pé ní experience. Ohun tó ṣẹlẹ̀ pé ní 2012, nígbà tí mo kúrò ní Hallmark, mo ń freelance. Ọ̀rẹ́ mi kan wá láti ìlú òyìnbó nígbà yẹn tó ń pè ní Lanre Ìjàọlá. Gbogbo ilẹ̀ máa mọ̀ Lanre Ìjàọlá, popular. Ó ní wàásù ní Ọlárìnwájú o, ìjà kókó. Àwọn tí ṣiṣẹ́ pẹ̀lú Ben TV, wọ́n wá sí Nàìjíríà, ó gbéṣẹ́ gbé wọn wá, so wọ́n fẹ́ máa ṣiṣẹ́ ní Nàìjíríà àti West Africa ògbẹ̀ bọ̀. Èmi wá jẹ́ bí ọ̀rẹ́ wọn. Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ti ní ní media, máa mọ travel gbá yẹn. Mo mú wọn lọ rí Mrs Abacha ní Abuja, mo rí wọn lọ rí Chief Igbinedion nílé ẹ̀ ní VI, mo mú wọn lọ interview ọ̀rẹ́ mi Tòkunbọ̀ Modúpẹ́, TPT PR expert. So ìgbà tó di 2012, nǹkan kan ṣàṣẹlẹ̀. Láàrin Ìjàọlá ló wá sọ fún mi pé òun máa mọ wòlíì kan tó ń pè ní Tibetan, ìgbé ṣé mo lè manage ẹ̀, pé òun mọ̀ pé tí bá handle réèyàn bẹ́ẹ̀, pé bàbá yẹn bó ṣe rí pé ẹni tí ó le ni, pé bet ó da nídìí iṣẹ́. So ìgbà tí Láàrin introduce sí Prophet Tibetan, nǹkan tá a kọ́kọ́ ṣe, mo kọ́kọ́ notice lára wọn ni pé wọ́n jẹ́ ẹni tó yẹ pé wọ́n ní ẹ̀bùn wòlíì wọn ní bọ́lọ̀ ṣe kọ́ mọ́ wọn, ṣùgbọ́n wọ́n jẹ́ pé owó nínú ká ná owó, ká ti owó síta, wọ́n jẹ́ pé Ọlọ́run dáríjì mi, kì í ṣe ẹni tí ó free, tó wà free pẹ̀lú owó. So Wọ́n ṣe free giver.
Wọ́n ṣe free giver.
So mo kò dẹ̀rù pẹ̀lú Ọlọ́run, èmi náà mo ní philosophy kan láyé mi.
Wọ́n lè ṣe free taker.
I'm a free thinker. Yes.
Taker.
Mi ò ṣe free thinker. So mo máa ń sọ fúnra mi pé expect nothing and you will not be disappointed. So mo á bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan fún wọn. Mo máa ń kó àwọn journalist wá. Èmi rẹ̀ ní blog nígbà yẹn. So mo kó àwọn journalist wá, kó máa interview wọn, kó máa review prophecy wọn lọ́dọọdún. Tọ́mọdé ti wá, èmi máa ń sọ wọn pé, "Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá ń fẹ́lẹ̀ lélẹ̀, ẹ fẹ́lẹ̀ lélẹ̀." Mi ò kì í fọwọ́ kan owó wọn nítorí pé mo rí wọn, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n ní ìtara dẹ̀. Wọ́n máa ń sọ kíní kan pé "My blood is my money." So ẹni tó bá dẹ̀ ń sọ orúkọ bẹ́ẹ̀, mo ka history ní Lagos University, history ni mo kà. So nínú history, there's what we call behavioural science, then there's also what we call philosophy. A kà philosophy ní 100 level. So philosophy máa fi ń báyàn lò. Gbogbo ẹni tí mò ń bá lò pátá, mo ní principle fún ọ̀rẹ́ o, aráalé o, ojúlùmọ̀ o. So wọ́n á wò pé jẹ́ kí n máa ṣe nǹkan fún. Mo dẹ̀ wá rí pé ó ní ìgboyà, ó lè sọ àwọn ọ̀rọ̀, ó lè bá àwọn èèyàn wí káwọn èèyàn dẹ̀ mọ̀. Ẹni tó lè sọ̀rọ̀ yín fún yín ni tó yẹ pé kò bẹ̀rù. So máa wò pé òkè, jẹ́ kí n sọ di ombudsman, ẹni tí a lè fi ọ̀rọ̀ lọ̀, tó lè sọ òtítọ́ níbi tó yẹ kó òtítọ́ ti ṣe iṣẹ́ ìtúsílẹ̀. So mo wá bẹ̀rẹ̀ sí ní interview ẹ̀. Ní 2012 yẹn, mo ń ṣe PR fún 2013, ó wá di 2014, mo bẹ̀rẹ̀ blog, mo wá bẹ̀rẹ̀ sí ní engage ẹ̀ then. But kí n tó meet ẹ̀, mo ti meet a lot of people, mo ti interview èèyàn tó pọ̀. So but ó wá jẹ́ pé mo wá rí as my own project nítorí pé ó ní ìgboyà. Kí n tó meet ẹ̀, mo ti meet bàbá Ẹgbẹ̀jì, Ẹgbẹ̀jì Ológun. Nígbà mo freelance fún CD People ni mo mọ̀ wọ́n, wọ́n máa ń ṣe advert ní CD People. But ìgbà tí mo wá bẹ̀rẹ̀ blog, tí mo bẹ̀rẹ̀ YouTube, wọn ò ṣe advert CD People mọ́, because pé mi ṣe gbé wọn síta, èmi jẹ́ nìkan tí mi ò kí ń jẹ́ kí nǹkan kó le fún àwọn èèyàn. Máa ń fi phone number wọn sí, mi ò kí ń gbowó. N tán bá fún mi fún production ni mò ń gbà. But ní ọ̀rọ̀ tí wòlíì ti bẹ̀rẹ̀ sọ́yìn, mi ò ń gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ látọdún kìíní ní 2012 mo ti mọ̀ títí di 2022 tí mo pínyà pẹ̀lú ẹ̀. Mi ò ń gbowó, mi ò ń sọ pé kán sanwó kí ló ti ń pè é, kámẹ́rà o tàbí owó editing o.
Àṣé bí wọ́n láwọn làwọn ra kámẹ́rà fún yín?
Wọn ò ra kámẹ́rà kankan fún mi rárá láyéláyé. Wọn ṣe wọ́n ṣe ẹni tó ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe ẹni tó lè ṣe bẹ́ẹ̀. Wọn ẹni tó yẹ pé tó máa fún yín nǹkan ni, tó yẹ pé tó máa fún ẹ ní nǹkan, wọ́n lè fi ṣe wàásù 10 tí prophet Ọlọ́run dáríjì mi o, àléébù wọn ni ọbẹ̀ Ọlọ́run àwò wọn sàn. Mo mọ̀ pé kò sẹ́ni tó pé, èmi náà ní ti tèmi, ṣùgbọ́n wọ́n jẹ́ nìkan tó yẹ pé Tí nǹkan kan bá tọwọ́ wọn bọ́ síyàn lọ́wọ́, kó tẹ̀ tó tọwọ́ wọn bọ́ sí ẹ lọ́wọ́, wọ́n ti máa sọ. For instance, ní 2022 tó ń try láti gbé mi lọ lóyìnbó ní tipátìkùkù, kọ́ńtẹ̀ tó ní kí n lọ immigration, wọ́n ti ń sọ fáwọn èèyàn pé Àṣàbí nìyẹn ń sìn, ṣó ti rí gbogbo yín ti rí ń sìn, ó máa tó lọ lóyìnbó ń sìn, àwa náà là ń gbé lọ. Ó ti pẹ́, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ mi tipẹ́tipẹ́. Mo ní kó tẹ̀síwájú, máa tó mu lọ́sìn. Wọ́n sọ, kì í ṣe níwájú èèyàn kan, kì í ṣe níwájú 100 people lọ́ ti ń sọ, lọ́ ti ń sọ.
Láì tí ì jẹ́ pé ìrìn àjò yẹn gan ti yá.
Mi ò tẹ̀ tí tẹ airport, mi ò tẹ̀ tí gba visa, wọ́n ti sọ di sermon. So láti 2012 tí mo ti mọ̀ wọ́n, mi ò gba owó. Ó wá di 2014, mo wá bẹ̀rẹ̀ YouTube. Ní YouTube mi, àwọn kọ́ ni mo kọ́ ń bá sọ̀rọ̀. Mo ti bá èèyàn tó pọ̀. For instance, mo bá àǹtí Sami Peters sọ̀rọ̀, àǹtí mi gidigidigidi. Nígbà yẹn, wọ́n ní ìpèníjà kan tó yẹ kó lágbára. Mo tẹ̀lé gbọ́ Ọlọ́run ti yọwọ́ nú ẹ̀, Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́mi wọ́n gùn lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ìpèníjà yẹn, wọn grant interview fún any journalist, èmi nìkan ló ń grant interview fún. Ẹ̀mẹ́ni tó ní cancer challenge, tó dẹ̀ sọ story ẹ̀, bóun ṣe ni bóun ṣe yìí, tó ń sọ fún wọn, fi grant interview tó ẹ̀ mẹ́ta, tó dẹ̀ sọ pé, "Ah, Àṣàbí, YouTube ẹ̀ máa di ńlá, ó máa di ńlá, ó máa di gbọ́, ó máa di," torí ó ti pẹ́ mo ti interview wọn láti ìgbà tí mo wà ní Fame.
Gbogbo ìgbà yẹn, ẹ̀ tí ì mọ.
Mi ò tí mọ̀ Tibetan.
Tibetan.
Mi ò tí mọ̀ Tibetan. Gbogbo àmọ́ wà Fame between year 2002, year 2000 and 2004, mi ò mọ̀ Tibetan. Ìgbà mo wà ní Hallmark between year 2004 to 2008, mi ò mọ̀ Tibetan. Ìgbà tí mo wà ní Mirror between year 2008 to year 2009, tata Mirror fún Jimoh Ibrahim, mi ò mọ̀ Tibetan. Ìgbà tá a bẹ̀rẹ̀ business Hallmark between year 2009 sí year 2012, mo resign kó business Hallmark bí mi ò ṣe mọ́, mi ò mọ̀ Tibetan. Ah ah, mo ẹ̀ṣẹ̀ mọ́ ní middle of year 2012, nígbà tí ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi àtàtà, Láàrin Ìjàọlá Ìjà Ìkòkò, tó ní kí n jọ kí n ṣe nǹkan fún èmi àti Láàrin àdẹ̀ ti wọnúra wa, ẹ̀gbọ́n Láàrin, because a máa jọ ń travel gbà yẹn. Mo even Peter Obi tá à ń sọ lẹ́nìí, former editor mi Mike Uda was the chief press secretary. Ní year 2010, mo mú Láàrin Ìjàọlá lọ sí Awka, a lọ interview Peter Obi lọ́fíìsì as governor. Mo rántí mo mú wọn, èmi máa ń mú wọn travel torí èmi máa wọn ẹ̀bẹ̀, èmi ò ń interview báyìí báyìí, nǹkan kíkọ lèmi máa ń kọ. Mi ò believe pé èmi gan lè jókòó síwájú kámẹ́rà máa interview èèyàn bẹ̀. Gbà tó di pé ó dé level kan, ṣe wọ́n pé táwọn èèyàn bá ti lò yàn dé level kan, tó rí i pé ó dàgbé cheating tí ń wọ̀, jẹ́ kí èmi náà tẹ̀ kúkú máa ṣe sí sọ pé mo ní contact. Mo sọ fúnra mi, mo ní tí n bá lè máa interview èèyàn pẹ̀lú midget, kí ló bad nu kí n kúkú convert ẹ̀ sí motion video?
Video.
So mi ò mọ̀ Tibetan. Tibetan mo mọ̀ ní 2012, kò dẹ̀ ra kámẹ́rà fún mi gbogbo ọdún yẹn. Ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn kan. Èèyàn kan wà tó bá mi ṣiṣẹ́, Mr Sam ọlọ́àtọ́jú ẹ̀mí tó bá wà, ọmọ Edo State ni, ó lè jẹ́rìí sí i. Gbogbo ìgbà Tibetan wa sọ wa tó bá ti lọ interview ẹ̀, á sọ fún wa ní wọ́n máa tó gbé kámẹ́rà méjì wá láti ìlú òyìnbó, so àwa gba titi yín yẹn, ó jẹ́ àá gbé níhùn yẹn fún yín, so àá máa gbé yẹn lọ. Ó máa ń sọ kí ni, ó máa ń sọ kí ni ẹ máa sọ fún ọ̀rẹ́ mi yẹn pé o gbọ́n kan tí máa yẹn sọ, ó ń parọ́ ni, pé báwo ló ṣe máa sọ pé tó bá gbé kámẹ́rà tuntun wá, wàá gba old, wàá gbé yẹn fún wa. Ìgbà tó lọ́ máa fún ní test, bóyá year 2021, ẹnìkan wá ra kámẹ́rà tuntun wá. Ṣẹjọ́ wọn bí ọ̀rẹ́ mi yẹn ló lọ ń bá ṣe kámẹ́rà yẹn, ó ń ṣe, ó ń ṣe. Mo á péjọ kan, máa ń wọ̀n ẹ̀, mo ní sọ fún bàbá yìí pé jẹ́ kó train àwọn èèyàn. Mo ní iṣẹ́ tèmi sanwó fún ẹ fún ni mo mọ̀. Tó bá di pé lọ́n bá wọn ṣe kámẹ́rà, ìjọ tó o bá lọ ṣe tán bí ẹ̀ tó o lọ ṣe ìpè lọ́wọ́ ṣẹ́ fún ẹ o. Tó ìgbà tó wá sọ kí ni ẹ fún wọn, ó wá fi ìpè torí kámẹ́rà yẹn ló lè sọ. Ó ní òkè má worry, ó ní tí wọ́n bá ti gbé kámẹ́rà kejì wá, ìyẹn ni màá ṣe wá gbé fún yín, àwa gbà tọwọ́ yín. Mo dẹ̀ ní irú ìwà wò lélẹ̀, irú ọ̀rọ̀ wò lélẹ̀? Tó bá fẹ́ ṣe nǹkan fún wa, ṣe nǹkan fún wa. Tó o bá fẹ́ ṣe, ò ní ìdá ti ṣe, ò ní ìdá ti promise. So ọ̀rọ̀ kámẹ́rà bó ṣe rí nìyẹn. Gbogbo gbà wọ́n fi ń sọ fún wa, tó bá ti gbé wá, àgbè yẹn fún yín, àgbà ilé. Even gan, Ọlọ́run dáríjì mi, ẹnìkan tó popular sí wọn nínú ọgbà yẹn, obìnrin kan sọ ọ̀rọ̀ ìyàwó èèyàn kan fún mi tó ń bá wọn ṣiṣẹ́ nínú ọgbà. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi o, Prophet Marcus, ibi tẹ́ bá wà. Wọ́n ní woman yìí ló ń bá wọn ṣe ọṣẹ, ó máa bá wọn ṣọṣẹ. Ó ti pẹ́ tí woman yìí ti ń ṣiṣẹ́, mo forúkọ bò láṣìírí.
Ọṣẹ, wọ́n ń ta ọṣẹ ni?
Ẹ wọ́n máa ń ṣe àwọn ọṣẹ Open Door àti Breakthrough soap, which is not bad, àwọn ọṣẹ àdúrà. So woman yìí ló máa ń bá wọn ṣe ọṣẹ. In fact, chemical ọṣẹ yẹn gan ti jẹ́ kí woman yẹn kó lose beauty ẹ̀. Ọkọ ṣiṣẹ́ l'under wọn, ìyàwó náà ṣiṣẹ́ l'under wọn. Wọ́n fẹ́ try ẹ̀ pẹ̀lú ìyàwó tèmi náà o, èmi ni mi ò gbà o. Now ó wá di ìgbà kan, wọ́n ní prophet wá sọ pé woman yẹn pé ó ti bá òṣìṣẹ́ for ọdún 10, ó deserve mọ́tò, pé mọ́tò kan ń bọ̀ lórí omi, bẹ́ẹ̀ nìkan fi mọ́tò kan ránṣẹ́, pé wọ́n á ní tí mọ́tò yẹn bá ti dé, màá gbé fún ẹ.
Wàá lọ fi ṣe nǹkan tó bá wù ẹ́. Ó ti gbìyànjú torí woman yẹn ò kí ń gbowó. Ọlọ́run dáríjì mi. Wọ́n nígbà tí mọ́tò yẹn máa dé, prophet bá lọ ya àwọn ọṣẹ yẹn sára mọ́tò yẹn, open door soap, breakthrough soap. Ó wá ya picture woman yẹn nù sùtánà, ó wá ní kí woman yẹn kó lọ fi mọ́tò yẹn market. Ìyẹn ní, "Daddy, ṣé bẹ́ẹ̀ lè máa gbé mọ́tò yìí fún?" Torí inú yẹn ti ń dùn pé ah, tí mọ́tò bá dé o, bóyá kó ń tà ní o, kó ń kó ẹ̀sùn ọjà ní o, tàbí kó ń gbé sọ́nà ìjókòó, kó tẹ̀ máa ná ìjókòó sọ́gbà iyọ̀. Bí bàbá ṣe ní pé wọ́n gbọ́dọ̀ kún mọ́tò ẹ pé kó lọ máa market ọ̀ṣẹ́, kí ni ẹ dáǹpù mọ́ra woman yẹn. Wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Promise àyè lọ lóyìnbó lọ́dún yìí, ẹ ṣe kí nìkan lọ́dún tó ń bọ̀, promise and nothing, promise and fail. So wọn ò ra kámẹ́rà fún mi lọ́dún 10 bóyá bá wọn ṣiṣẹ́, wọn ò ra kámẹ́rà. Mi ò ní pé wọn ṣe Ọlọ́run ò lò wọ́n níṣẹ́ wòlíì ní kọ̀ọ̀bẹ, gbogbo ẹ̀ náà a máa sanwó lọ́ra ilé wa, lọ́ra tán wá. Then láàárín mi àti bàbá Ìgbẹ̀jì, bàbá Ìgbẹ̀jì jẹ́ olótìtọ́ nígbà tó wà láyé sí mi. Bí mo ṣe ń gbé síta, bàbá Ìgbẹ̀jì nìkan nínú àwọn tí mo interview ó ń sanwó production fún mi, á fún mi ní 30,000. Then àwọn ọmọọṣẹ́ mi gbà mí ò lè fún 10. Then mo rántí tá a bá ń ṣe ọdún bí i Christmas or Easter, bàbá yẹn máa send either 40,000 or 25. Then bí ẹ̀ẹ̀mejì or mẹ́ta tí mo fẹ́ sanwó lé, bàbá yẹn fún mi ní 100. Akọni dé send ẹ̀sáka mi wíyà. Bàbá yẹn máa pè mí láàárọ̀ ọjọ́ mi, á ní, "À, bàbá mi, á da fún yín o, á da fáyà, á da fọ́mọ o, nǹkan oníṣọ́mọ oníṣáyà o. Àdìgbà mo ti pàdé ẹ̀, mò ń jẹun o, ọ̀nà ẹ̀ á máa ṣí o, á da fún ẹ o." Bàbá yẹn dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ ọlọ́kàn òtítọ́, kò yín parọ́. But àwọn ayé ròyìn pé bóyá tibẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun tì mí, ò mọ wáì. Ó sọ nínú fídíò kan, ó ní ẹ òun sọ kí n má interview ẹ̀ mọ́ pé torí tó bá da fún mi lọ́la, àwọn ayé máa rò pé òun ló ṣoògùn fún mi. But bàbá Ìgbẹ̀jì ò ṣoògùn fún mi. Ọ̀rẹ́ lèmi àti bàbá Ìgbẹ̀jì, and he was a friend with receipt. Ṣe àwọn pé oríṣi friend méjì ló wà? Friend yáyà yà wà tí ò kì í san receipt, tó ń fún yàn receipt. Friend tẹ ṣe pẹ̀lú èèyàn tó ń fún yín lówó, tó ń fún yín receipt pé iṣẹ́ rẹ̀, gba owó. Bàbá ń fún mi ní owó fún iṣẹ́ tí mò ń ṣe fún pé mo record òun, mo gbé òun síta bí production, because iṣẹ́ wa náà là ń ṣe. Bàbá máa ń ríran, bàbá dẹ̀ ń ríran, bàbá dẹ̀ ń jẹ́ iṣẹ́ àwọn iṣẹ́ ẹ̀dẹ̀ tìbẹ̀ tó mọ̀ náà ń ríran. But most of the time, àwọn ìran mi wà tó rí tí kò wá tí tá a gbé pamọ́, tá a jẹ́ kó jáde, torí pé kí ìtìjú má ba wà. Àwọn míì wà tó yẹ pé tó bá dẹ̀ ti rí, tí ó bá ti come to pass, adégbè síta. Kì í ṣe bí kì í ṣe wòlíì, but ọ̀rọ̀ ẹ̀ kàn tẹ̀ ti súyàn. Mi ò mọ ohun tí bóyá wọn ló ní agbára. Yes, gbogbo wòlíì náà ni èèyàn máa rò pé lágbára, but tọ́ bá béèrè lọ́rùn pé ṣé wòlíì irọ́ ni, is it a false or true prophet, mi ò ní sọ anything. But tọ́ bá sọ pé is he a wicked prophet, gbogbo testimony tá à ń gbọ́ yìí náà ló máa lè answer question yẹn. But ní ọdún 10 o, kò sí kámẹ́rà kankan.
Ẹ but ẹ àwọn èèyàn ń sọ nǹkan kan tí mo dẹ̀ fẹ́ mọ òkodoro rẹ̀. Àwọn èèyàn kan ń sọ pé kọ́mọ̀jẹ̀ pé owó ló díjà yín lẹ̀ tó fi tẹ́ fi yàpá fúnra yín, pé at least ẹni tí èèyàn ti manage bọ̀ láti bí ọdún 10, tíjà kan dé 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 just like that.
Bàbá, Ọlọ́run á máa tọ́jú yín, á máa tọ́jú àwọn ọmọ yín. Kò lè jọ̀rọ̀ owó. Ṣẹ́rí, from day one, mo sọ ìjọ kan wọ́n ṣe press conference, that was 2013. Àwọn ọ̀rẹ́ mi wá as usual, wọ́n pín owó fún gbogbo wọn. Ọ̀rẹ́ mi kan wà tó ń ṣiṣẹ́ ní The Nation sin, Sam Anokam yíbo mi. Gbà tó ń pín owó fún wọn tó yìí, máa fi mọ́tò mi gbé wọn, máa lọ drop wọn ní toll gate. Ó wá ní, "Asabe, you no collect money?" Mo sọ kí nìkan fún jẹ́, mo ní it is dangerous to take money from a prophet to demand. Ọ̀rẹ́ mi yẹn, nínú 5,000 ló ti mú 1,000 ló fún mi jẹ́ ẹ̀rí àpé kò dànù àbí èmi mo ní mi ò ń gbowó lọ́wọ́ ẹ̀. So ẹni tí mi ò ń gbowó lọ́wọ́ ẹ̀, tí mo ní ọkàn large heart fún, gbogbo wòlíì tí máa interview, ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Mo sọ pé one or two person á ti pè yín. Mi ò ń gbowó lọ́wọ́ wọn. Ìdí dẹ̀ rèé, ìdí mi ò fi ń gbowó lọ́wọ́ wọn ni pé mo believe pé nǹkan tí wòlíì fẹ́ sọ, nǹkan tó máa wẹ ayé mọ́ ni. Òtítọ́ wòlíì, èèyàn gbọ́dọ̀ gbé owó lé lórí. Ẹni tó bá jẹ́ ẹni tí ọkàn ẹ̀ tó jẹ́ ẹni tó ní Ọlọ́run nínú ayé ẹ̀, òtítọ́ tí wòlíì fẹ́ sọ, ó gbọ́dọ̀ monetize ẹ̀. Nǹkan méjì ni mi ò kí monetize. Mi ò kí monetize àánú, I don't monetize kindness. Mi ò dẹ̀ kí monetize truth, mi ò monetize òtítọ́. Tó bá fẹ́ sọ òtítọ́ tí mo bó òtítọ́ yẹn máa ṣe àwọn èèyàn láǹfààní, máa bá ẹ sọ̀rọ̀ sọ. Tí Ọlọ́run bá wá dá ẹ lọ́lá, tó bá dọ̀la, tó bá fún mi ní nǹkan kan, I count it as honorarium. Ìyẹn lọ́ọ́ fi pè ní honorarium, nǹkan tó fún yàn tó tọ́ sí yàn. Now, kí ló fa ìjà ìmọ̀ àti Tibetan àbí Prophet Marcus ẹni ó fẹ́ látà ọdún 10, Ọlọ́run tó ní ayé àtọ̀run fún ara ẹ̀ fún ẹ query, nítorí ó ralẹ̀, ó ṣe cathedral. Cathedral yẹn, Ọlọ́run lo gbogbo wa tá wà ní ìjọ yẹn. Èmi fún ara mi mo àtà secretary ta kọ lẹ́tà wa fi open cathedral account ní bank kan ní Nàìjíríà yìí. Then èmi yẹn fún ara mi, Ọlọ́run tó wá lò mí Mo fi 1 million lẹ̀, wọ́n ní káwọn èèyàn dáwó pé gbogbo a mo bìlí pẹ̀lú Ọlọ́run là ń kọ́ fọ́lọ́run. Kò sí tó owó yẹn, Ọlọ́run náà ló fún mi. Mi ò ní agbára láti ṣiṣẹ́ owó, Ọlọ́run ló fún mi ní ọgbọ́n, Ọlọ́run ló fún mi lágbára. Now, nǹkan kan wá ṣẹlẹ̀ ní 2021. Kí ló ṣẹlẹ̀? Wòlíì kan wá sí book launch Prophet Marcus. Wòlíì yìí tí gbogbo èèyàn tó ń bù yìí, ìbá ṣe pé wọ́n mọ orí èèyàn tó jẹ́ ni, wọn ò bá máa tọrọ dájú lọ́wọ́ Ọlọ́run. Ó wá, and wòlíì yẹn ni Prophet Dr. Ṣẹ́gun Joshua Adébáyọ̀. Wọ́n wá wá sí launch yẹn ní ọdún yẹn lọ. That was the 7th of February, year 2021. Ìgbà tó lè launch lọ, wọ́n bọ́ta, wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan, àwọn iṣẹ́ tó ti jẹ́ síwájú tó ti wá sí ìmúṣẹ. Tèmi náà dẹ̀ fi ọkàn tẹ̀lé. Ah, mo wá sọ fún àwọn guys, mo ní, "We have to take number, we have to interview this guy." Irú àwọn èèyàn bẹ́ẹ̀ mo ti ń pàdé wọn lọ́dọ̀ ti bẹ̀tọ̀. Irú àbúrò bàbá àrà, Evangelist Ọlọ́mọlá, Ọlátúndé Ọlọ́mọlá, Abọ́mọ́túndé dẹ̀ ní ọ̀dọ̀ Tìbẹ̀tọ̀ mo ti pàdé ẹ̀. Gbogbo àwọn nọ́mbà ẹ̀, mo interview ẹ̀ náà dé ni mo máa fi phone number wọn sí. Most of them ríṣẹ́ gbà. Ẹlòmíì ti Evangelist Ọlọ́mọlá ti lọ sí Amẹ́ríkà, ti tó bí ẹ̀ẹ̀mejì lọ London, lọ Amẹ́ríkà. Ok, mo á lọ bá Prophet Ṣẹ́gun, mo gba nọ́mbà wọn. Ó jókòó ẹ̀ sọ̀rọ̀ tó mo lọ bá wọn, tẹ̀ fẹ́ fún mi nọ́mbà wọn. Mo ṣáà ní mo ṣáà sọ̀rọ̀ àmì, wọ́n dẹ̀ fún mi gbígbàdé kí wọ́n fún ọ̀rẹ́ lọ táǹpìlì. Mo wá bẹ̀rẹ̀ sí ní lé wọn láti oṣù March fún interview.
Ẹ dákun, kó tó máa sọ̀rọ̀.
Yes, sir.
Má bínú torí ọlọ́.
Yes, sir.
Àwọn kan ń sọ nǹkan kan, ibi tó ń sọ̀rọ̀ dé ọ̀dọ̀ prophet ẹ̀ sọ̀rọ̀ dé yẹn ni mo fi rántí.
Yes, sir.
Àwọn kan ń béèrè question kan pé, ah, nígbà wọ́n ní wọ́n prophet ti lọ sí ọ̀dọ̀ rẹ̀ láti lọ bá ṣe nǹkan lẹ́ẹ̀mejì, pé wọn ò dẹ̀ sọ fún wọn wípé prophet burúkú ni, pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ dáadáa, bó ṣe wá jásìkò sí ni wọ́n wá ń sọ àìdá nípa ẹ̀, pé kí ló dé tàn sọ ní ìjọ tí wọ́n wá bá ṣe nǹkan ní church yẹn?
Number one, irú àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ohun tó yà mí lẹ́nu fún wọn ni pé ìmọ̀ kù díẹ̀ fún wọn bẹ̀tẹ̀. Ọlọ́run á tú wọn sílẹ̀, Ọlọ́run á dẹ̀ jẹ́ kán ní ìmọ̀ àti òye wọn díẹ̀. Ṣe rí ẹni tí ó bá wà ní òye, bàbá, ṣé tí bá wá lè ń sìn, tí mo dé lè yín, tí mo dẹ̀ mọ̀ yín pé ẹ gba ìyàwó níyàwó, Ọlọ́run dáríjì mi, ọ̀tá yín gba ìyàwó níyàwó, mo wá wálé ọ̀tá yín, mo wá bá yín ṣe nǹkan, ṣé tó wá fún mi mic, ṣé ó possible kí n máa sọ wọ́n pé, "Ah, bàbá ṣokú tí mo bá ṣe nǹkan yìí, àwọn ọlọ́gba ìyàwó ẹni báyìí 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 nígbà báyìí o, wọn ń ṣèyàn gidi o"?
Ìyẹn ò possible rárá.
Nínú ilé yín o.
Láéláé, kò possible.
Okay now. Ọlọ́run.
So bí yẹn ṣe jẹ́ nìyẹn.
Now.
A jẹ́ pé mi ò ṣe mistake kó answer tí mo fún àwọn ẹni yẹn, a jẹ́ pé mi ò ṣe mistake ẹ pé ẹ ṣe máa expect pé èèyàn wá bá yàn ṣe nǹkan, wọ́n invite èèyàn wò gẹ́gẹ́ bí àlejò, ẹ dẹ̀ expect kó gba mic, kó sọ pé ẹni tó wá bá mi, ẹni tí mo wá bá ṣe nǹkan yìí o, èèyàn pé èèyàn ni o, èèyàn burúkú ni o, èèyàn kìíní kan ni o.
Èèyàn Òye kù fún wọn ní sa, òye kù díẹ̀ fún wọn ní wọn lóye ṣe wọn bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ni wòlíì, ọ̀tọ̀ la mòye. Now, Prophet Adébáyọ̀ wá níjọ́ yẹn. Now, ṣé Prophet Adébáyọ̀ tẹ̀ ń wò yẹn, ṣe wọ́n pe kíní kan ní crack reporter? Ṣe crack reporter, níbikíbi tó bá wà, tójú ẹ̀ bá rí nǹkan ntẹ́yìn rí tẹ́rẹ́rìn, tójú ẹ̀ bá rí, ó máa béèrè question, mind ẹ̀ máa béèrè question pé kíní dédé, kíní ìṣerí báyìí. Crack prophet ní Adébáyọ̀. Ìgbà tó wá, tán wá lọ́dún yẹn lọ́dún tí mo lọ bá, mo gba nọ́mbà wọn, wọn ò fẹ́ dá mi lóhùn. Mo bẹ̀rẹ̀ sí ní lé wọn láti March, April, May, wọn grant interview. Wọ́n ṣá ìgbà tó yá tó máa sọ, wọ́n ní tí bá lè wá sí church àwọn ní Ìkọ̀tún Èjìgbò. Mo ní èmi òun mi òun rìn káàkiri o. Tìbẹ̀tán nìkan la fún ní ọ̀nà yẹn. Tìbẹ̀tán tàdẹ̀ fún ní ọ̀nà yẹn, ó máa abuse ẹ̀. Ìgbà mi ta fẹ́ interview ẹ̀, ó lè delay wa for one week. A lè wà ní church ẹ̀ látàárọ̀, ká kó kámẹ́rà kalẹ̀ látàárọ̀ láti 10 di 8, àtúnkó gàgàdà, àtúnlọ àtúnwájọ́ kejì. A lè lé fúnjọ́ bíi 4 ká tó rí mọ́ mọ́lẹ̀. A dẹ̀ fún lórí ọ̀fẹ́ yẹn pé no problem, sí tó jẹ́ sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ dẹ̀ lèmi náà. Mo wá sọ pé ẹ̀dá báyìí pé mi ò ní lè wá interview yìí ní church, àfi tí wọ́n wá sí studio. Bàbá yẹn dẹ̀ fi ìrẹ̀lẹ̀, ó dẹ̀ gbà, ó dẹ̀ ní, "Okay, sir." That was in June. I have been chasing him since March because wọ́n tó bá pọ̀ wọ́n lọ lórí òkè, àwọn èèyàn wọn á gbé wọn wà lórí òkè, wọ́n bí wòlíì wòlíì lè bọ́. Mo fẹ́ bá wọn sọ̀rọ̀ because ẹ̀mí yẹn ní kí n bá wọn sọ̀rọ̀ pé nǹkan kan wà tẹ́lẹ̀ máa sọ tó máa heal àwọn èèyàn. So ìjọ yẹn, wọ́n dẹ̀ wá studio, àwọn church member wọ́n gbé wọn wá ní mọ́tò honorary, wọ́n dẹ̀ wọnú studio. Mo dẹ̀ interview wọn ní June 2021. Èmi ò mọ̀ pé kíní yẹn máa di turn around fún wa. Báyìí ṣe tàbí yẹn tán, wọ́n kówó síta, wọ́n fẹ́ fún wa. Mo ní, "No, no, no, no." Wọ́n ní, "No, no." Wọ́n ní káwọn fún àwọn guy. Mo ní, "No." Mo lè fowó yẹn ṣe owó bàṣà yìí, má worry, sir. So ó wá shock wọn. Ah, wọ́n wá wọ mọ́tò, wọ́n ṣàn kíní yẹn ṣàn ń lọ báwọn ṣe wà. Mí ò mọ̀ pé ẹni tó máa ń ṣe oníṣe ni wọ́n, tó máa ń tọ́jú àwọn èèyàn, but èmi ní mi ò fẹ́ because that's the same policy tí mo lò pẹ̀lú gbogbo wọn. Wọ́n ṣe wá lọ, àwọn afẹ́ lọ interview yẹn tibẹ̀ tó ń fẹ́ travel ní oṣù yẹn. Àwa ń le as usual, wọ́n fẹ́ lọ Dublin. A sì lè ní ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta. Ó wá díjọ́ tó ń lọ yẹn gangan, mo wá wà ní ọ̀dọ̀ wọn, mo ti kó kámẹ́rà lẹ̀. Ìkan náà ọmọọṣẹ́ mi wá ní, "Ah, let's go and beg baba o, he's travelling this night o, so that we don't miss him." Mo kàn sọ yẹn, mo ní jọ jọ, mo ní wo, fún wọn lẹ̀, fún wọn lẹ̀, kó tó dé tó ń bá fún ayé tábìlì kan tó dé, màá báwo lè mi sọ̀rọ̀. Èmi ò bí nǹkan tí mo sọ yẹn, àwọn màlẹ́kà fàṣẹ sí, torí mo ń wò bí kílítà mo máa lé ẹ for like 4 days, tó máa ń fọwọ́ pa. Tí ẹ bá ń dọwọ́ ìgbẹ́ tán, tí ẹ bá late by 5 minutes, á ní ìwọ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ń sìn yín. Àárọ̀ yìí mo ti jí, mo ti solve problem fún ọ ní Germany, mo ti solve fún ọ ní USA, wọ́n ti pè mí láti Australia, mo ti dissect ilé òtí, ìwọ ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀, ṣé kí wọ́n á gbéra mi kúrò nú ẹ̀mí, kí wọ́n á gbéra mi sínú ara fún ẹ? Ìwọ bọ̀ yìí máa train ẹ, yóò ó lè ṣiṣẹ́ ministry. Ìwọ bọ̀ yìí, ìwọ bọ̀ yìí, màá sọ fún àwọn guys, màá ní, "Let's stay outside." Màá sọ fún àwọn yẹn pé a máa padà wá lọ́la, pé this time náà la máa padà wá. Àwọn máa dáhùn ọ́fíìsì pé mi ò sọ pé mi ò grant any interview o, mo kàn sọ pé o mọ time, o ọ̀nà time, mi ò lè sí ní US kó máa ṣe lè fún mi. Tó yẹ pé mo wà ní US gan, àwọn bodyguard mo máa guard mi ní, ẹ̀ lè rí mi just anyhow now. Tó bá yá wá Yes, bọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ìránṣẹ́ Ọlọ́run.
So bí wọ́n sọ ń jọ ẹ̀, mo ní kọ́ fún wọn lẹ̀. So àwọn àjòkò sínú ilé ẹ̀. Ìgbà tó wá dìrọ̀lẹ́ lọ́wọ́ ń ti ilẹ̀kùn, wọn ní, "Where is Asabe? I will just give you 50 minutes, 50 minutes, because my flight is in 2 hours." Ẹ̀mí ẹ̀ wá sọ fún mi pé, "Wo ẹni yìí, amọ̀ amọ̀ ìkòkò amọ̀ tó ń sọ fálámọ̀ pé má fọwọ́ ìdọ̀tí ẹ̀yẹ kàn mí o." Ṣọ pé alámọ̀ yẹn lè gbé kó dẹ̀ fọ, kó dẹ̀ tún ṣe amọ̀ míì. Ẹ̀mí yẹn sọ fún mi bẹ́ẹ̀ ni o, pé ìwọ yìí náà ni a lò, pé ìwọ náà ló tún fi ń so. Mo ṣàdákẹ́, mo wá ṣe interview yẹn fún wọn tó ń jọ yẹn. After 50 minutes, when I have to go now, àdẹ̀kó gẹ́gẹ́ adẹ̀ lọ. So báwọn ṣe wá travel, àwa kàn edit Adébáyọ̀, a kàn gbé Ṣẹ́gun Adébáyọ̀ sí. Ṣe rí first video, àfi why, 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 why? Nǹkan tó ń sọ ní oṣù yẹn, kí ni ẹ ṣe within that week? Wọ́n sọ̀rọ̀ nípa female musician kan Nàìjíríà, bí nǹkan kan máa ṣẹlẹ̀, kí ni ẹ dẹ̀ ṣẹlẹ̀? Ah ah. So àwọn èèyàn wá wò wọ́n, èèyàn táwọn èèyàn dẹ̀ máa ń wò bẹ́ẹ̀ ní tibẹ̀ tán fúnra rẹ̀, táwọn èèyàn tá ti build Image fún.
image fún.
Bàbá Ìbejì náà máa ń wò bẹ́ẹ̀. Bàbá Ìbejì dẹ̀ ti kú ní 2021 yẹn náà. Adébáyọ̀ ló wá. So àṣé kí ni yẹn ti hit Prophet Marcus níbi tó wà ní ìlú òyìnbó. Mo kàn déédéé rí i pé ó ń pè mí láti ìlú òyìnbó pẹ̀lú WhatsApp. Á ṣe video call, á fi inú ilé ẹ̀hàn mi, àwọn ọmọ iná kí mi, ẹ̀ uncle, á kí ìyàwó mi. Tó bá ti pa wọ́n sọ yẹn, mo ní ó dàbí nǹkan kan ń ṣẹlẹ̀ o. Kí ni bàbá ń pè wá pẹ̀lú video call fún? Pé tẹ́lẹ̀ wọn kàn máa pè ní pé ṣé o ti gbé fídíò tán yẹn sí? Ó yá, lọ gbé sí, lọ gbé sí, wọ́n fẹ́ wò, wọ́n fẹ́ wò ó. Èyí tí mo fún ẹ̀ ń kọ́ sámọ̀ yẹn kọ́, yóò ti gbé sí, tètè gbé sí náà. Wọ́n ń béèrè ẹ̀ lamẹ́ríkà, wọ́n ń béèrè ẹ̀ London, wọ́n fẹ́ wò ó. So ó wá ń bá mi ṣeré. Ó tún pè lẹ́ẹ̀kejì, video call. Wọ́n sọ yẹn, mo ní something is fishy. Ìgbà yẹn Adébáyọ̀ tó wà lórí online wa, lórí platform wa, wọ́n ti ń wo Adébáyọ̀ lọ, wọ́n dẹ̀ ń wò fíofío. In fact, owó tá a parí ẹnì ní YouTube àpá lóṣù yẹn, mi ò lè sọ, because àwọn méjì tí mo sọ owó yẹn fún wọn dọ̀tá mi dì ní, mi ò ní sọ síta. Kọ́lọ́n lè fi hàn wá pé ẹni yìí o, grace wà lára ẹ̀. Ẹ̀ tó máa wo grace tó tún dọ́ọ̀bù lára Adébáyọ̀ o. Bí ayé tìbẹ̀ tó ṣe máa pè mí ní ẹlẹ́kẹrin, ó kàn ní pè mí láàárọ̀ ni, ó kàn ní, "Àṣàbẹ́, jọ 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 jọ, má lọ interview boy yẹn mọ́ o, ò ní ìdírú boy yẹn lórí channel ẹ̀, jọ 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 jọ, ò ní ìdí ẹ̀." Mo ní, "Boy wo ni ẹ sà?" Ó ní, "Boy Ṣẹ́gun yẹn, má interview ẹ̀ mọ́ o, má bàa sọ̀rọ̀ mọ́, kò lè quote Bible now."
Ṣé ọdún tó gbà lọ́wọ́ Prophet Ṣẹ́gun, tó ọdún yẹn pọ̀ tó bẹ́ẹ̀ ni?
The same age náà ni wọ́n, 63 63, bóyá oṣù díẹ̀ ló gbà lọ́wọ́ wọn.
Boy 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 yẹn ló ń.
No, bó ṣe máa ń pè wọ́n ni a ní boy Ṣẹ́gun yẹn ò ní ìdá tí bá sọ̀rọ̀, kò lè quote Bible now, kò ń ṣe wòlíì. Wòlíì lèmi, à máa fún ẹ ní date, máa fún ẹ ní time, máa fún ẹ ní everything. Ò ní ìdí ẹ̀jọ̀ máa kó bá channel ẹ jẹ́. Jọ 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 jọ, ò ní ìdá wọn gbẹ́gbẹ́gbẹ́ yẹn lórí channel ẹ. Àwọn èèyàn gidi wà tí máa introduce ẹ sí láàbọ̀ tó máa bá sọ̀rọ̀. Jọ, máa bá sọ̀rọ̀, don't go to him. Mo ní, "Yes sir." Ó tún yá, ó tún pè mí ní ẹlẹ́kejì níjọ́ yẹn. Wọ́n ní, "Má lọ bá mọ́ o, jọ jọ, don't go to him, you don't need him, má yẹ kó bà channel ẹ jẹ́, channel yẹn ti lọ gan, àwọn èèyàn ń wò ẹ́ all over the world. Jọ, má yẹ kí àwọn èèyàn bẹ́ẹ̀, ò ní ìdá àwọn èèyàn bẹ́ẹ̀ lórí channel ẹ, jọ." So ìgbà tó tún pè mí lẹ́ẹ̀kejì ẹ̀, mo ní mo ti gbọ́ sà. Èmi wá pé Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ìyẹn ò mọ̀ nǹkan tó ń gbọ́. Mo ní, "Sà, ẹjọ́, tí bá ti ń bá yín sọ̀rọ̀, ẹ máa quote Bible." Ìyẹn ní, "Yes sir." Mo ní, "Yes sir." Ẹ máa quote. Ìyẹn ò mọ̀ tó ń lọ o, torí mi ò fẹ́ kí àwọn méjì forí gbà, because ìyẹn náà máa ń gbàdúrà fún gbà yẹn náà, ìyẹn ti wá sí church ẹ̀. Now nǹkan kan wá ṣẹlẹ̀, ó wá tún pè mí lẹ́kẹta, ó pè mí lẹ́kẹrin, mi ò dáhùn. Mo wá ní mo ti gbọ́ sà, torí mo ti lẹ́yìn kéde kan pé àwọn narcissist, èèyàn kí n bá wọn argue. Tó bá ti sọ nǹkan kan, tẹ bá ti wo Rise and Fall of Ìdí Àmì, ẹni pé gbogbo àwọn tó bá Ìdí Àmì argue ló pa. Àwọn tó ń sọ pé "Yes sir, yes sir," àwọn lọ outlive Ìdí Àmì after 8 years tó fi run Uganda.
So Ọlọ́run dáríjì mi. Ẹ ti wo Rise and Fall of Idi Amin, àbí? Now, bí mo ṣe sọ interview Adébáyọ̀ ní again nínú studio yẹn, mo tún gbé wọn wá, mo ti interview wọn, wọ́n wá sọ ibẹ̀ lọ́tún wá sunkún. Second time, gbogbo wọn lọ sunkún pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan change wà, àwọn ọmọ kan tó ń lọ. Èmi kàn ṣe interview wọn rẹ̀ mí ẹni, because ẹ̀mí mi sọ fún mi pé kí n máa interview ẹ̀, kí n má gbọ́ nǹkan tí ọ̀rẹ́ Marcus sọ. So ìgbà tí Marcus wá rí i pé mo ti interview, ó kàn travel wá láti ìlú òyìnbó ni. Bí òyìnbó ṣe dé báyìí, ó ní, "Àṣàbẹ́, tó bá di Monday kó wá, màá fún ẹ ní one hour. Tó bá di Tuesday kó tó wá, màá tún lòdì ẹ one hour. Ní Wednesday after ẹ̀sìn àánú àṣẹ town hall meeting, màá tún fún ẹ ní one hour 30 minutes. Then Thursday kó tó wá, màá tún fún ẹ ní another one hour. Then Friday, màá fún ẹ ní another hour. Then Sunday, wọ́n máa lòdì ẹ̀, wọ́n máa lòdì ẹ̀, wọ́n máa lòdì ẹ̀." Mo ṣáà mo ti gbọ́ sà. Gbogbo ọ̀sẹ̀ táwa lọ yẹn, gbogbo week yẹn, òfo. Táwa ti resume báyìí, ó dalẹ́ ká tó kúrò, no interview. Tuesday, mo wá sọ fún àwọn boys, mo ní máa yẹn try láti gáàgbà ká má bàa interview dára pé gbẹ kò lè mú journalist mọ́lẹ̀. Journalist dàbí àtẹ́gùn náà ni tí ń bá kúrò lọ́dọ̀ ẹ̀.
Àti ò sign agreement.
Ah, sign agreement. Tí bá kúrò lọ́dọ̀ ẹ̀ rọ̀lẹ́ tí mo lọ interview máa yẹn lálẹ́, kí ló fẹ́ ṣe sí? So èmi ṣáà ń tiraka, tiraka, tiraka. Now, ìjà ti ń lọ láti 2021 yẹn bọ̀, mo mú mọ́ra bó ṣe dé ẹ̀, but kò tí wàá lé. Ó wá di November, Brother Adébáyọ̀ tí wá ní ká máa bọ̀ lé wọn. Wọ́n ti gain confidence, wọ́n gba ilé síbì kan níbì kan tí yẹ pé wọ́n ní ká máa interview àwọn. So mo wá lọ November 12, 2021, ló jẹ́ Saturday. Lọ́wọ́ ń sọ̀rọ̀ torí inú ti ń bí wọn sí mi pé mi ò ń gbowó lọ́wọ́ àwọn. Wọ́n láwọn béèrè lọ́wọ́ lọ́wọ́ bí journalist wò léèrè tí ò kì í gbowó, bọ́lá ṣàṣọ wọn kan fáwọn pa mi. So mo wá lọ lé wọn ní Saturday, afẹ́ interview wọn. Bàbá tó káyọ̀ lọ́wọ́ ní kí n jọ kí n ṣe help fún àwọn yẹn ní Prophet Adébáyọ̀ pé ẹ̀jọ̀ ẹ ṣe help fún mi. Mo ní help ní ẹ̀sà. Wọ́n ní kí n jọ kí n má sọ pé no. Mo ní, "Daddy, ẹ sọ." Wọ́n ní, "Ẹjọ́, ẹjọ́, ẹjọ́, ẹjọ́." Mo ní, "Òkè, ẹ sọ." Ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ fún mi l'account yẹn. Ah, mo ní, "Daddy, mo dágbé yẹn nínú nínú." Ah, ẹjọ́, ẹjọ́, wọ́n ti bomi rin mí, àwọn èèyàn ti pè mí, wọ́n ti ta mí lọ́rẹ gan-an, wọ́n ti ta mí lọ́rẹ. Mr. Gbẹ́ngà, má ṣe bẹ́ẹ̀. Mo ní, "Sir," mo ní, "tábìlì ẹni mi ò lè ṣe." Wọ́n ní, "Ooo, ah." Lọ́ bá bínú, lọ́ bá dìde, lọ́ bá wọnú yàrá wọn, wọ́n ṣàgbé 50,000, wọ́n fẹ́ pín fún àwọn ọmọọṣẹ́ mi mẹ́ta. Mo ní, "Sir, ẹ̀ nídìí ẹ̀, wọ́n máa gba ilé iṣẹ́ o. Báà lẹ́yìn wáyé, ẹ̀yin lẹ bomi rin ògo mi, èmi náà yẹ kí n máa bomi rin yín. Ẹ má ṣe, ẹ má dì í náà fún mi, ẹ jọ̀ọ́. Ẹ̀yin lẹ bomi rin mí, ẹ jẹ́ kí èmi náà máa bomi rin yín." Wọ́n wá pín owó yẹn fún àwọn ọmọọṣẹ́. Wọ́n wá jókòó, wọ́n ní, "Mo fún yín lówó ẹlẹ́ẹ̀fẹ́, mo ti ń kẹ́ fún mi l'account, máa fowó sí fún yín, ẹ̀ fún mi bí a ti bá fún yín mọ́tò bí ẹ tó máa kọ̀ yín náà." Wọ́n kọ̀ sọ ìjọ yẹn bá ṣe wọ́n wọlé, arí Ford kan tó park síta yẹn kọ́ ìṣẹ̀rà fún wọn, wọn tí gba nọ́mbà tí wọ́n park síta lé wọn. Gbogbo akọ 4,000 kan pé à bàbá wọn ṣẹ̀rà wọn ti fún bàbá. A bá ṣe interview tán, adẹ̀ kó gángan wa dẹ̀ lọ. January 2022 wa dé, àwa ń lé Adébáyọ̀ pé kò tẹ̀ give prophecy ọdún. Gbogbo àyìn tìbẹ̀rẹ̀ tó ti ń bínú o, bẹ̀ tó ń fi ọgbọ́n bá wa lò, ó ti ń plan pọ̀ máa gbé wa travel. Àwa sì ń ṣe tiwa, òun náà ń ṣe tiẹ̀ lábẹ́lẹ̀. So January yẹn, àwọn Adébáyọ̀ bá sọ̀rọ̀ orí òkè sórí òkè, orí òkè sórí òkè. Ah, kí ló ń ṣe báyìí? Ó wá di on the 25th of January, Tuesday níjọ́ yẹn jẹ́. Ọlọ́run ṣàbà mú wọn mọ́lẹ̀. Làwa délé wọn, làwa tún to kámẹ́rà kábẹ̀rẹ̀ interview. Lọ́kọ̀ jáde nu yàrá ni wọ́n ní, "Ẹ̀yìn tí yín máa fún yín lówó ẹlẹ́ẹ̀fẹ́, bó sì kẹ́ fún yín bàkàkà ẹlẹ́ẹ̀fẹ́, kọ́kọ́rọ́ mọ́tò yín rèé o, tó bá wù yín kẹ́ tún kọ́ yẹn náà. Ó yá, ó yá, wá lọ gbé mọ́tò yẹn, wá lọ gbé mọ́tò yẹn." Ní bá, ah, jáde, lọ́ bá wọ́ mi désàlẹ̀. Ìgbà tí a máa désàlẹ̀, ló bá di Ford Taurus tí wọ́n park sí iwájú ilé wọn ní November 12, Saturday, 2021, tí wọ́n ti gba nọ́mbà sí. Wọn ò lo mọ́tò yẹn ju ẹ̀mẹ́rin lọ. Lọ́ba ní mọ́tò yẹn rè. Mo wá sọ, mo ní, "Daddy," mo ní, "Taurus ní star mi, báwo lẹ ṣe mọ tẹ fún mi Ford Taurus?" Wọ́n ní, "Ah, mi ò mọ, ẹ̀rí mọ́ ló sọ pé ilé ní kò gbé fún." Ah, mo ní, "Daddy," mo ní, "a máa record ilé." Wọ́n ní, "No, kò ní, kò ní." Mo ní, "Rọ́ o." Mo lọ́ máa record ẹ̀. Mo ló nídìí. Mo ní nínú adẹ́tẹ̀ 10 tí Jésù wòsàn, ẹ̀yin nìkan ló padà wá dúpẹ́. Bá ní ká lọ sókè padà, mo ní ká ẹ̀tọ́ kámẹ́rà. Mo ní, "Daddy, ẹ jọ̀ọ́." Ń bá dọ̀bálẹ̀ pé kọ́ jọ̀ kọ́ fún mi ní kí yẹn padà, ká rìn padà lọ sídi mọ́tò. Wọ́n ní, "O Mr. Gbénga, no." Mo ní, "Sir," ó ní nǹkan mo fẹ́ fi fàyọ, sir, ẹ má
Gẹ́gẹ́ bí èmi náà ṣe ń disturb wọn jẹ ta àbí?
Yes sir.
Pé nǹkan tẹ́ ẹ fẹ́ fún mi ní kọ̀rọ̀ yìí, ẹ má fún mi ní kọ̀rọ̀ yìí.
Ẹ fẹ́ dúpẹ́ ní Yes sir, tẹ́ ẹ̀ ń bínú Lójú àwọn èèyàn sir, wọ́n fi wá tẹ́ fi wá fàwọ̀ ìṣòro.
Ẹ fún mi lójú àwọn èèyàn. Torí mi ò fẹ́ kó dàbẹ́ ni pé àbí ìsìnkú tí lọ tọrọ nǹkan bẹ̀ ni.
Ṣe bẹ́ẹ̀ bá wọn jà nínú ọ́fíìsì ẹ̀, bọ́n ṣe rí nìyẹn. Ṣe rí bàbá tẹ̀ ń wò yẹn, mi ò mọ̀ bí àjọ̀nú ni o. Ó dé level kan, ibi fúnra mi pè ní àpà lójú ẹ̀, torí wọ́n gbé mọ́tò kan fún èèyàn kan. Mo ní, "Ah, àpà." Mi ò mọ̀ bí ìyàwó wọn ṣe bá wọn dín lé mú ṣọ́ọ̀bù, ìyàwó wọn máa bá wọn jà. Àkàn ń tọ́ra wa ni. Wọ́n ti gbé mọ́tò ìyàwó wọn rí tán dáṣì ìránṣẹ́ Ọlọ́run kan, bàbá àkẹ́jù. Ẹ lọ find out bàbá yẹn nísinsìnyí. Kò sí nǹkan tí máa ò lè fi tọrẹ. Ibi tí Adébáyọ̀ tó wá burú dé, á tún wá fi nǹkan tọrẹ, ara wa máa ní òun. Ẹ rí i pé ara ní o, nǹkan tó ní sìn bí olówó ń sìn, á fi tọrẹ tán, òun fúnra rẹ̀ àwa dà á máa ẹ rí Mi ò rí èèyàn tó jẹ́ dangerous giver bẹ́ẹ̀ rí láyé mi. Lọ́ bá wọ́ mi o, wọ́n ti pe driver wọn, wọ́n kòwé wá, wọ́n ṣe gbogbo ẹ̀. Gbàtà ṣe tàbí ìtàn àwọn fúnra wọn direct bí mo ṣe gbé mọ́tò. Ìgbà tí màá fi délé nírọ̀lẹ́, mo drive mọ́tò ẹ̀ délé iṣẹ́ ìmọ̀ pé ìyàwó mi pé wọ́n ti fún mi mọ́tò, ó yà ìyàwó mi lẹ́nu. As usual, àbíkọ́ ẹ̀ má kàn ṣe pè mí nìyẹn. Gbẹ̀ngà ẹ̀, báwo ní interview yẹn? Ṣó ti gbé sí? Ṣó ti gbé sí? Àmúnà tí ń ṣiṣẹ́ lórí ẹ̀sà bóyá mo ti gbé ti sermon sí ọ̀nà ẹ̀, tètè gbé sí náà, ń gbé sí náà, wọ́n lè tètè tún máa wò yẹn lọ, wọ́n lè máa pín lọ ní London, pín lọ káàkiri. Mo ní yes sir. Mo ní daddy, kí nìkan má ṣẹlẹ̀ lénìí? Wọ́n ní kí ni? Mo ní ẹ̀mọ́ Prophet Ṣẹ́gun Adébáyọ̀, kò dẹ̀ fẹ́ gbórúkọ Adébáyọ̀ ẹ̀. Ó ní ẹ kí ló ṣẹlẹ̀? Mo wà lọ interview wọn lénìí, wọ́n máa gbé mọ́tò fún mi. Ó ní ẹ̀ mọ́tò, mo ní irú mọ́tò, mo ní wọ́n gbé 4,000. Mo ní ẹ̀ ó aṣọ ẹ ó dà, àjọ ń fara gòkè náà ni, àjọ ń fara gòkè ni. Bí òun ẹ̀ ṣe ń lọlẹ̀ ni, bó ṣe ń lọlẹ̀ ni. Ṣe láti 25th of January yẹn, Tuesday, mood wọn kàn já, pípé ó di líle. So wọ́n wá tètè fi book launch wọn sí 7th of February. Wọ́n tètè rush, wọ́n fẹ́ travel lọ lóyìnbó. So ìgbà tó wá fi sí, wọ́n ṣàn kanra gbogbo ọ̀sẹ̀ yẹn, wọ́n kanra wọ February. Ó wá kú ọ̀la tá máa ṣe book launch, má lọ bá wọn church. Mo ní torí èmi ni máa ń gbé àwọn, èmi náà máa ń gbé àwọn nǹkan kan bíi kí n ṣe banner, kí n ṣe gbogbo ẹ̀. Ní bá ní daddy, ṣáàṣì máa ṣe book launch because ìwé yẹn ò wá, wọ́n ṣe ń print ẹ̀ ní Ìbàdàn. Lọ́kàn dédé flare up ní pé wo wo wo, wá wá wá, bó ṣe ń wò mí, mi ò gbàgbọ́, mi ò mọ̀ lá, mi ò dẹ̀ mọ́ tọ̀ lásọ. Ní ilé tí mo gbé ní mo ti fàdá náà yàn rí. Yes, mo fàdá pẹ̀tẹ́, mo nà án.
Kí lọ́kàdá pẹ̀lú
Ìyàwó mi fi ìgbà tó lọ́pàá léde, mo ní mo nà án pé àwọn èèyàn fi hàn mọ́tò, wọ́n fi hàn lé kó kàn mí tó mo mọ́tò tó ti fún mi ní ìlú òyìnbó, mi ò fẹ́, mi ò fẹ́, torí pé torí mo ti ta mọ́tò rí ni, ó máa ń rùn sí mi ni. Tí máa ń kí máa gbọ́ ọgbọ́n mọ́tò náà gbà yóò ní gbà náà tó ń gbé mọ́tò fún yọ̀ wo, mi ò ná ní ọ̀la, mi ò gbàgbó. So jọ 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 jọ, èmi yẹn wá ní dákẹ́ o, ó ń bínú ni o. Mo á kúrò wájú wọn.
Lórí kí la ṣe ṣe lórí book launch o?
Ẹ bá ṣe, yes.
Ló ṣe wá di wàhálà tó
Ẹ ọ̀la, báwo lẹ fẹ́ ṣe book launch sir? N bá pé ẹmọṣẹ́ mi tó bá mi ṣe ń gbà yẹn, Mr. Sam, mo ní jọ já lọ ṣe banner fún máa yẹn. Mo ní máa ti wà frustrated o, jẹ́ ká múnú ẹ̀dùn. Mo pọ̀ ọ̀rẹ́ mi Sábìtì, ó wà into sax, máa ń gbá sọ̀rọ̀ pọ̀lẹ́tì bẹ̀ tó máa ń fún ní 50,000 gbà yẹn. Wá bá mi, mo ní jọ wá bá mi fọn fèrè lọ́la kí á múnú máa yẹn dùn, torí tibẹ̀ tán oníbínú bí ìbínú òrìṣà ni. So a máa ń so mo wá pé àwọn yẹn. So ìjọ́ kejì, àwọn èèyàn wá, bàbá Adébáyọ̀, mo wá sọ wọn bó máa ṣe lọ́ọ̀nù, bàbá wá wá, èmi mo invite bàbá, bàbá wá. So àwọn ọ̀rẹ́ mi, Ambassador Kojo Williams náà wá, former NFA chairman, àti àwọn tó jẹ́ ti tèmi. Èmi ni mo review, èmi máa ń review ìwé lọ́dọọdún, but ara yẹn ṣà ń kán kí ní kan tẹ́ máa ṣe ti bẹ̀rẹ̀ tó bá ń bínú ẹ̀ rí lójú ẹ̀. So ìgbà tá a ṣe launching, bàbá wá, bàbá tún fún bàbá ẹ̀ gan lówó níjọ́ yẹn. Wọ́n fún bàbá Tìbẹ̀tán ní 100,000, 100,000. Wọ́n dẹ̀ tún launch ìwé mẹ́rin ní 100,000. Wọ́n rí ìwé yẹn sójú o, wọ́n ṣà launch ẹ̀. Ṣe mọ̀ àlà wọn bólóde yọ̀. Ìgbà tó ń lọ, gbogbo èèyàn dà tẹ̀lé wọn níjọ́ yẹn: ẹ gbàdúrà fún mi daddy, ẹ gbàdúrà fún mi daddy, ẹ gbàdúrà fún mi. Ìyẹn Adébáyọ̀ ń gbàdúrà fún àwọn tó fún lówó. Owó tó ń ná láyìí káńjọ yẹn gan, á máa tó more than bí 100,000 tó ṣàtúná fáwọn èèyàn tó wọ́n ń bá wọn, tó ń bá wọn. Ibẹ̀ ló ti pàdé Kọjó náà, ọ̀rẹ́ mi, wọ́n jọ sọ̀rọ̀ káṣá wàá fọ̀rọ̀ gùn bí kí ẹ ṣe lọ báyìí tibẹ̀ tán travel. So èmi ò wá sọ̀rọ̀ pa mọ́tò. Ìgbà tó wá di May, during birthday mi, mo wá sọ̀rọ̀ pa mọ́tò torí is a Taurus. Mo wá ní is a birthday of Taurus and a good Samaritan. Mo fi ṣọpẹ́. Tibẹ̀ tán wà lamẹ́ríkà. Bí ẹ̀bẹ̀ yẹn ní orí tí wàá fọ́ ní o, tínú ti bí ní o, Ọlọ́run dáríjì mi o, mi ò fi yọ o. Bó ṣe máa padà wá ní June báyìí, ló bá ní ó yá, ó yá, ó yá, ó yá, pé mo gbọ́dọ̀ lọ lóyìnbó, àṣàgbé o gbọ́dọ̀ kúrò country, o gbọ́dọ̀ kúrò kíákíákíá, torí àwọn politicians yẹn, then àwọn olóṣèlú yẹn, irú ẹ̀ yẹ kó ti kúrò, kó ti move. Meanwhile, àárín June yẹn ló register church lamẹ́ríkà ní London. Ó register Elisha Parish, ó announce ẹ̀ bó ti register, ó ti register ní bóyá June 11. Ní June 15, ó wà ní báyìí, bó ṣe ní kí ìkan náà àwọn tó ń bá wọn ṣiṣẹ́, mi ò fẹ́ dárúkọ wọn.
Ẹ má sọ̀rọ̀ lọ, má sọ̀rọ̀.
Ó bá ní kí ẹ wá mú mi lọ sí immigration pé kíákíákíá kọ́ mú lọ immigration kọ́ lọ ṣe. Ìgbà tí wọ́n dé immigration l'Abẹ́òkúta, ó tún pe ọ̀gá immigration, Mr. Káyọ̀dé, ló bá yẹn sọ̀rọ̀ lórí fóònù mi. Ọmọ tó bá yẹn sọ ìyẹn wá lókè òkè, ah bàbá, ó ti yé mi, ó ti yé mi. Ìyẹn bá ní please, ló bá pe ìkan sáfẹ̀, please do this guy's passport immediately, he has to do it quick quick because it's my pastor's son o. I will pay myself, I will pay for it, please do it quick quick quick. Lọ́ba mú mi lọ sínú yàrá kan, mo fill form, mo ṣe gbogbo ẹ̀. Ibi tọ́lọ́run ti wá mú wọn, old passport mi, bí orúkọ mi ṣe appear ní old passport mi, ó yàtọ̀ sí bí appear ní NIN.
Ah.
Wọ́n wá ní kí n kọ́kọ́ lọ correct NIN yẹn kí tó lè padà wá ṣe fílì pé wọ́n gbà tó máa wọ NIN, wọ́n ní àpé hyphen wà ní dan, pé kò dẹ̀ sí hyphen ní old passport. Wọ́n ṣáà wọ́n àwọn kan sọ ó wà níbí báyìí, mo lè fi hàn yín immigration yẹn.
Kò ní dì
So bá a ṣe wá padà wá láti ìgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí hustle hustle, hurry hurry mi, hurry mi, hurry mi. Èmi ṣáà ń fi NIN kẹ́wọ́.
Torí èmi náà mo bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run sọ pé kí n lọ London. Ẹ̀mí mi sọ pé ó fẹ́ lọ lò mí, fi mí sí London yẹn láti mú mi kúrò níbi, torí irú àwọn Ṣẹ́gun Adébáyọ̀. Ó rí i pé ìpele mi ti ń ga, pé tíyàn kan bá lè fi mọ́tò, gbogbo àwọn tó dẹ̀ lọ yọ̀ tó lọ bá sọ̀rọ̀. Ìjọ Adébáyọ̀ wá yẹn ní February 7, ṣe pé ó yẹ kó mú mic, kó sọ pé, "Ah, gbogbo yẹn bá mi dúpẹ́ o, bọ́ọ̀ Ṣẹ́gun ọ̀rẹ́ mi, ó ṣé o tó fọ́mọ mi mọ́tò o, Ọlọ́run àdúró tiẹ̀ o," kó dẹ̀ gbàdúrà. Máa yóò ṣe kò pa Adébáyọ̀ privately láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bó fún mi mọ́tò, kò pè é, kò rí publicly gan, kò dúpẹ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní bínú.
Èèmọ̀ ní guilty conscience nígbà míì pé èmi ló yẹ kí n ṣe kíní yìí, omi ò dẹ̀ ṣe é.
God bless you, sir. Ní book launch náà ló ti launch ọ̀rọ̀ ilẹ̀ tó ní àwọn èèyàn kan fáwọn onílẹ̀ Lẹ́kí, àwọn ní kò ń tà fáwọn sẹ̀lẹ̀. Woman yẹn náà tó wá launch wà ń bẹ́ẹ̀ jọ yẹn, but tibẹ̀ tó fúnra ẹ̀ ló mú ìwé ilẹ̀ dání, ló market tí Abbey Fagbọ̀rọ̀, Chief Abbey Fagbọ̀rọ̀, kọ́ ló ń tọ́jú wọn bí tó bá wà. Àwọn fúnra wọn ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "À, ṣé prophet tún mọ́ ń talẹ̀ ni?" Ah, wọ́n ní kò sí nǹkan táwọn lè ṣe o. Ah, ní Abbey Fagbọ̀rọ̀ sọ pé, "Ah, ṣé Jésù gan ta nǹkan ni?" Ah, ó ní Jésù ta, ah, ó ta nǹkan, ó ṣàfi ṣẹ̀fẹ̀. Òun fúnra ẹ̀ ló market ilẹ̀, ibẹ̀ ló ti market ilẹ̀ yẹn. Now èmi wà ń bẹ̀, tímì gan náà wà ń bẹ̀ enjoy, but mi ò gba ẹ̀mí òun kí tímì, torí gbogbo àwọn tó máa wá sọ̀rọ̀ tibẹ̀ tán, mi ò ń bá wọn tí wọ́n ṣe hi hi hi. Mi ò ń ṣẹni tó nọ́mbà mi ò sí lọ́wọ́ anybody, mi ò ń lọ tọrọ ọ̀kan lọ́wọ́ èèyàn. Ìgbà míì tó bá sọ fún mi pé àwọn èèyàn kan láti US wọ́n wà níbì kan, wọ́n fẹ́ fọwọ́ kọ̀ ẹ̀, màá ti rọra pẹ́pẹ̀pẹ́, mo ti lọ, mo lè park mọ́tò mi síta. Now bó ṣe wá ń bá mi fà á, bá mi fà á, tó rí pé mi ò fẹ́ dáhùn, ó ṣàbẹ̀rẹ̀ sí ń dá oríṣiríṣi ọgbọ́n. Àwọn nǹkan tó ṣe tí ò ṣe sọ ó pọ̀. But by July, nǹkan kan ṣẹlẹ̀ sí mi tó ní agbára. Tẹ́ bá lọ ka Psalm 64 from verse 3 to 6, ẹ máa understand nǹkan tó ṣẹlẹ̀ sí mi. But láti verse 7, nǹkan tí mo ṣe tọ́lọ́run ṣe fún mi, verse 7 ló wà. Gbàdúgbò ní ẹ̀ ṣẹlẹ̀ mọ́ ariwo ké. Nǹkan tó fẹ́ ṣe ni pé nǹkan tí mo rò pé wọ́n fẹ́ ṣe ni pé tó o bá fẹ́ lọ ní ẹ̀rọ̀, wàá lọ ní líle. So ohun tó fẹ́ ṣe fún mi ni pé tí ọwọ́ bá bà ẹ́, tí n bá tọ́jú ẹ̀, àwa fi ẹ̀ negotiate. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa tó ní ọjọ́ òní kò jẹ́ kí ẹ̀mí bọ́, kò jẹ́ kí èèyàn dòkú. Mo rí àwọn ọwọ́ yẹn, gbogbo July yẹn gbóná wọ August gbóná. Òun náà wá já lọ sílùú òyìnbó, ó sá, ó lọ Amẹ́ríkà. Bọ̀ bó ṣe sá yẹn, Ọlọ́run dájú mi, mi ò fi yọ o. Òun náà land hospital. Wọ́n ní òkúta sọmọ́pẹ́. Ẹ má bínú pé mo pè é wájú ń sá.
Ẹ máa ń sọ padà mọ́yàn.
Ẹ má bínú pé mo pè é fún yín sá o. Òkúta sọmọ́pẹ́, ó bá rẹ̀ ibi tí yẹ kó ti bá rẹ̀. Ìgbà tó máa fi lọ, mo wá dúró di September. Mo tún wá fẹ́ lọ sí Àbújá, ó ní meeting kan tí máa ń lọ, security meeting tí máa ń bá wọn lọ. Mo wá lọ, ojú rí lójú ọ̀nà n tójú rí. So ìgbà mo wá débẹ̀ ní on the first Thursday, September 1, 2022, mo wá sọ fúnra mi, mo ní ó ṣe kí ni, ó tó gẹ́. Látijọ́ ẹ̀mí ò gbé call ẹ̀ mọ́. Ìgbà tí mo ti rí àwọn ọwọ́ yẹn tó ti lágbára, ó bẹ̀rẹ̀ sí ní pè mí láti ìlú òyìnbó, mi ò gbé. Ó tún send kíní sí mi láti US, ó ti wá cross US, wá send, ó lọ́ọ́ ra lé fún un. Ìgbà tó dé ní June yẹn, kó tó mú mi lọ sí immigration, ó lẹ́nìkan ra lé fún un ní April. Ìgbà tó ń lọ sí òyìnbó, ìgbà yẹn ló dé ní June yẹn, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Tinubu. Ó ti bú Tinubu tẹ́lẹ̀, ó ti sọ Tinubu.
Ẹ ọ̀rọ̀ Tinubu yẹn náà wà lára àwọn ọ̀tọ̀ tó ṣe ìyà mí lẹ́nu, because mo rí i pé nínú bí fídíò yìí yẹn ṣe jáde Ó dàbí ẹni pé ìkan tó fi condemn ẹ̀ bí ijọ́ kẹta, bóyá following week àbí ijọ́ 4.
Yes sir, yes sir. No, ìjọ 4 ló ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ rí.
Lọ́dẹ̀ tó ti di ẹni tó
Tó tún bẹ̀rẹ̀ sí ní exaggerate. Ní on the 6th of June, àwọn APC fẹ́ ṣe primary wọn. Ó ní ká máa torí ó parọ́ kan mọ́ mi. Ó ní tèmi bá ti dé, èmi máa ń tojọ́ máa ń tojọ́. Òun wá ní kí n lọ dúró síbì kan, wọ́n máa dá àwọn èèyàn lóhùn. Irọ́ ló pa mọ́ mi o, èmi ò ń tojọ́ o. Gbogbo àwọn tó ń wá sáyìíká ọ̀dọ̀ ẹ̀, wọ́n mọ̀ pé mi ò ń tojọ́, máa ń lọ jẹ́jẹ́ mi ni. Níjọ ìjọ yẹn, ìjọ tá à ń sọ kíní yẹn, níjọ ní June yẹn, bó ṣe pè wá nìyẹn pé primary yẹn, pé ká wá bá òun sọ̀rọ̀. Àbádẹ́ lọ interview ẹ̀. And in most cases, àwọn tí bá interview ẹ̀ tó bá predict ìgbà mi, tó bá mọ̀ pé kíní yẹn lè má come to bá, máa ń tọ́jú ẹ̀. Mo lè remove 10 tí mo ti tọ́jú bẹ́ẹ̀ fún. Even nínú part 3 tẹ̀ máa rí ẹ̀ẹ́rì kan tó ti sọ pé Bayelsa governor máa fail, pé Obaseki ò ní padà wá second term, tí bàbá rẹ̀ jí dẹ̀ sọ wọ́n Obaseki máa wọlé.
Of Obaseki cross from APC to PDP.
Ok, bàbá Ìgbẹ̀jì sọ pé Wọlé.
Obaseki máa wọlé. Tibẹ̀tán Obaseki kò ní wọlé. Mi ò lo fídíò Tibẹ̀tán yẹn dè ní mo ṣe máa lo nù third edition tẹ máa rí nsìn. Mo goof, bàbá Ìgbẹ̀jì dẹ̀ get ẹ̀. Ó goof ní ti tọ̀ṣun náà. Ó ní Adeleke ò lè wọlé, pé Oyètọ́lá ló máa wọlé. Adeleke wọlé. Ó tún yá, ó ní Adeleke ò ní, ó máa lose. Adeleke tún win court. Now, kí ni mo ń sọ lẹ́ẹ̀kan yẹn? Ìgbà tí ó wá, ó dà, mo ń sọ̀rọ̀, ó ti wáyé kan tí mo ń sọ lọ sí.
Ọ̀rọ̀ prediction náà.
Tinubu. So wọ́n wá ní ká wá ní June 6. Bá ṣe dé, torí June 5 lọ́n bọ́ǹbọ̀ ọ̀wọ̀, lọ́n pa àwọn èèyàn lọ́wọ́ àṣekórè ọmọdé ní church ẹ̀. Ìjọ ìlẹ̀ nǹkan tẹ̀ gbé 500,000 wá tó gbé fún mi tí mo gbé fún cathedral. Now, ó wá ní ká wá ní June. By June, ó wá predict ní June yẹn pé Buhari máa gbé kíní ẹ̀ fún Túndé Bákàrè, pé torí Túndé Bákàrè lọ̀rẹ́ Buhari, pé Lawan, senate president, ló máa jẹ́ deputy, pé but in the case tí Túndé Bákàrè ò bá win, pé Amaechi náà máa fún. So aká yẹn lẹ̀, àwa dúró pé ó máa ṣe. But on the 7th and 8th ní APC ṣe primary. Ìgbà tó máa ṣe ó gbẹ̀ tí Tinubu dẹ̀ máa lo gbogbo agbára tó ní, Tinubu wá emerge as winner. Pé tó pè wá ní ẹ̀bó yọ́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  Thursday, that was on the 9th, ọ̀tọ̀ ní 6th Monday of June.
6 ni kò ní ṣeé ṣe.
Ẹ kò ní ṣe.
9 ni ó ti ṣeé ṣe ṣe.
Yes, bí Tinubu ṣe bá ṣe dọ̀dọ̀ báyìí, ló bá ní Tinubu brother òun, pé ìgbà tó dẹ̀ ti lu ọgbọ́n tó ní sìn yé, gbogbo a gbọ́dọ̀ support ẹ̀ ní nígbà táwọn Ọ̀ṣínbàjò ṣì wà níléèwé, tí Tinubu dẹ̀ ti ń lo politics, ó ti ń ṣe politics bọ̀, gbogbo ohun tó ní ló ti lò. Brother òun ni òun ti mọ̀ ọ́ rí, èèyàn gidi ni òun ló dẹ̀ lè ṣe é, kì í ṣọ̀jẹ̀lú òṣèlú ni. Ló bá yí gbogbo ẹ̀ padà, ló bá dé. So ìgbà tí mo wá kúrò lọ́dọ̀ àwọn èèyàn ọmọdé tí mo kúrò lọ́dọ̀ ẹ̀, ó wá yí sí Tinubu pé mi ń bá wọn jà torí Tinubu. Lóòótọ́, Peter Obi ní ààyò mi, mi ò fi parọ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Tinubu ní rere ni mò ń gbé síta. Chief Ogundokun, High Chief Abẹ́lẹ̀ Ogundokun, Jagunpọ̀tẹ̀ of the source, àti Àpèsè Ọlá of Eré Ọ̀ṣun àná Ọba Ọlá of Ìwó, wọ́n máa ń sọ̀rọ̀ Tinubu, mo dẹ̀ ń gbé síta. Wọ́n sọ nílé wọn ní Festa, mo gbé síta. Wọ́n sọ nílé wọn ní Ìwó, mo gbé síta. Wọ́n sọ fún nílé wọn ní Ìbàdàn, mo gbé síta.
Àṣebí journalist ni wọ́, ìwọ ní.
Bàbá Òṣìtẹ̀lú lógèrè, His Eminence Rufus Òkìkí Ọlákan Òṣìtẹ̀lú, the Primate, Church of the Lord Aladura worldwide, ọ̀rọ̀ Tinubu ló máa ń bá mi sọ. Tí bá lọ sọ́dọ̀ wọn, mo ń gbé síta, wà lórí channel mi pé Tinubu lọ support. Wọ́n dẹ̀ analyse ẹ̀ pé mi ò gba tèèyàn kan ntí mi ò ní mo hate Tinubu, but mo kò wo bó ti dàgbà jù pé ó lè má lè ṣàwọn kankan. Òbí ni most of us support. Ìgbà tí ò dẹ̀ ṣe, ìwọ wá ń sọ fáwọn èèyàn pé torí Tinubu mo yẹ báyìí jà, èmi pẹ́ ló lè. Ìjọ kan ó ṣe ìkórè láìpẹ́ ní last year, speaker Lagos ìrànyàn wá, ó bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ mi sùn speaker yẹn pé one journalist Asabe, he called Tinubu bad bread, he said the president will not ṣe kíní kan, pé lẹ́yìn ìgbà tó Tinubu support Tinubu, èmi ò pè é mọ́, mo dà ẹ́ nù, mo bẹ̀rẹ̀ sí ní pè é lólè. Tó o bá jalè, mi ò lè pè é lólè. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn, bó ṣe yí tó ṣe di Tinubu, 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 bó ń sùn Tinubu, bó ń yàgbẹ́ Tinubu, bó ń tọ̀ Tinubu, bó ń rìn lọ Tinubu, bó ń jog Tinubu, mi ò dẹ̀ bínú. But èyí tí òun ṣe fún mi ní ìkọ̀kọ̀ ni mo fi sá àsálà fún ẹ̀mí mi, nítorí pé ẹni tó yìnbọn fún yín tí ẹ dodge, tíbọn yẹn tó kọjá níbi etí yín, tí afẹ́fẹ́ tó jó yín níbi etí, ṣé èèyàn àtẹlẹjọ jùkọ́ lọ́la ẹjọ́ ṣe nǹkan?
Possible, possible. Ẹ torí mi fẹ́ kíkì ní ìgò gbàgùn jù ọ̀rọ̀ bọ̀bọ̀ Àbújá yẹn, kí ló Tìmílẹ́yìn.
Tìmílẹ́yìn. Tìmílẹ́yìn David.
Òun ni mo fẹ́ sọ ọ́ sìn.
Okay sir.
Ṣe rí gbogbo àwọn fídíò tí èmi pẹ̀lú Tibẹ̀tán ṣe, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán ń pè mí ṣáá ṣàṣà ni ẹni tí ó sọ̀rọ̀ débi owó ọmọkùnrin yẹn. Èmi náà dẹ̀ gbọ́ pé ọmọkùnrin yẹn ti dúró, pé ọwọ́ tó wà lọ́wọ́ ẹ̀ ti fi ṣe business náà ni wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ yẹn. Kí lẹ rò pé, ṣé ẹ rò pé bàbá yẹn ó san owó ọmọkùnrin padà?
Ẹ ọmọ tó ṣẹlẹ̀, ṣe rí, ẹni tó jẹ gbèsè ló máa san gbèsè o. Ọlọ́run ọba jẹ́dá ṣẹ̀dá á gba owó yẹn jáde.
Àmín.
Now, ọ̀rọ̀ Tìmì, ọ̀rọ̀ nǹkan tó bà ní nínú jẹ́ púpọ̀ ni. Mi ò mọ Tìmì rí, mo máa ń rí Tìmì lọ́dọ̀ Prophet Marcus. Wọ́n ti fi ṣe bí chairman book launch bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. But bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn tó ń wá sọ̀dọ̀ àwọn èèyàn ńláńlá, mi ò ń ta sí wọn. Àwọn èèyàn ńláńlá tèmi tèmi mú wá tó máa ń bọ̀ ọbẹ̀, má lọ dúró, máa bá wọn ṣe nǹkan, fẹ́ ra omi, fẹ́ ra ogbẹ̀, torí mi ò fẹ́ kí nǹkan kan ṣe wọ́n. Ó sọ fún Kọjó tó jẹ́ ọ̀rẹ́ mi, Ambassador Kọjó Williams, very respected Nigerian, tí mo lọ sọ́dọ̀ ẹ̀, Wọ́n lọ kì náà ni wọ́n láìkẹ̀. Ìjọ kan ló sọ fún yẹn pé ìyẹn ò gbọ́dọ̀ máa pè mí tó bá ń bọ̀, pé kí ló kàn now. Ṣé ọ̀rọ̀ Tìmì ló kàn sí mi nígbà tí nǹkan le. Tìmì ní òun torí nǹkan kan ṣẹlẹ̀. Ṣé ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bú mi tí mo kúrò lọ́dẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní bú mi, bú mi, bú mi, bú mi, tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tó ń ṣe pé àwọn èèyàn kan ló pè mí. Prophet Marcus ò mọ̀ bọ́lọ̀ ṣe ń ṣiṣẹ́. Àwọn èèyàn ló pè mí pé à á máa mọ nǹkan báyìí pa ẹ̀, á máa mọ nǹkan báyìí pa ẹ̀, á máa mọ nǹkan báyìí pa ẹ̀, ẹni báyìí ló máa ṣe nǹkan fún, ẹni báyìí ló ṣe nǹkan fún. Ok, a sọ̀rọ̀ as journalist, ah, bẹ́ẹ̀ yìí náà ṣe ń gbọ́n sí làwọn náà ṣe ń gbọ́. Ó wá ṣe kinní kan tó dùn mí jù láyé mi. Lọ́ọ̀yà mi tí mo ti mọ̀ tipẹ́tipẹ́ àtijọ́ rìnrìn àjò, ó ti bá mi ṣe case tí mo win tibẹ̀ tán. Ṣẹ́rí ọgbọ́n tí ìjà ikọ́ mi ni pé tó bá léèyàn tó wà pàtàkì sí ẹ láyé, má mú èèyàn yẹn fi mọ irú àwọn wòlíì Balaam, wòlíì tó àwọn ajípọ̀wọ́dà, má mú èèyàn yẹn fi mọ̀ wọ́n. Ṣẹ́rí lọ́ọ̀yà mi yẹn, one of the best young lawyer ta ní Nàìjíríà, mo ti mọ̀ tipẹ́ o. Ìjọ kan ni mo kàn sọ̀rọ̀ dọ́rọ̀ ẹ̀, tìbẹ̀ tó wá ní à ẹ̀gbọ́n nǹkan ní case kan, kíní kan, kíní kan, because Tibetan is a brain pricker. Tó bá sọ̀rọ̀ nǹkan lójú ẹ̀, òun náà fẹ́ ní nǹkan kan yẹn. Ìmọ̀ tó bá sọ̀rọ̀ mọ́tò mi, mọ́tò kan da, ó lè lóun fẹ́ lọ rà. Ó bá ní à ó ní lọ́ọ̀yà mi yẹn, ṣé mo lè introduce ẹ̀ sóhun pé kó bá ẹ̀gbọ́n yẹn ṣe case? Mo rẹ̀ ní nǹkan tó bá dé bẹ́ẹ̀ ló dẹ̀ pé yẹn pé my prophet o, bla bla bla. Ìyẹn dẹ̀ fẹ́ tayọ̀tayọ̀ gbá. Ìyẹn náà ó súnmọ́ níwọ̀n díẹ̀, but ìgbà tí Tibetan dé ní October tí mi ò gbé kọ́lẹ̀ mọ́, èmi ò tètè sọ fún lọ́ọ̀yà mi kankan ti ṣẹlẹ̀. Lọ́ọ̀yà mi ló lọ pè bí ó fi nǹkan bá sọ̀rọ̀ ní kò yé mi. Lọ́ọ̀yà bá gbéra láti Ìkẹjà ní chambers ẹ̀ àfi vip ní Abúlé Ìrókò, kò pè mí. Ṣàwọn pé èmi tí mo mọ ẹ mọ bìkan, ó yẹ kó pè mí pé, "Ah, prophet just come in o, where are you?" Ṣé wọ́n sọ pé, "What is he calling you for?" Ó kàn lọ bẹ̀ ni, ló bá lọ bá wọn ṣe meeting. Ó ń kúrò níbẹ̀ ló ń pè mí pé kí ló ṣe mí, ló ṣẹlẹ̀. Mo ní bolo wà? Ó lóun wà ní ọgbà ẹ̀. Mo ní báwo ló yẹ débẹ̀? Ó lọ́kàn yìí dé pé òun náà ní pàjáwìrì ló ń kàn bọ̀. Mo ní, but courtesy demand that you should have called me. Ká má fọ̀rọ̀ gùn, lọ́ọ̀yà mi, mo ṣe àwọn àlàyé kan fún òun náà ńlá mẹ́fù. Lọ́ọ̀yà mi, èmi ń pa dollars, mi ò kì í fóun èmi gbogbo owó tó wà lákàntì, bó ṣe ń wò mí, ẹ̀ mà ní tó 60 million lákàntì. Lọ́ọ̀yà mi ní pé mi ò ní 60 million o. Òun mọ̀ mi pé tí anybody bá máa mọ àṣírí, ó yẹ kóun mọ̀ pé because ó ní nǹkan tí mo máa ń náwó sí, àwọn cases míì tí mò ń náwó fún pé tó ń bá mi ṣe, tí mò ń náwó, àwọn philanthropical cases wọ́n pọ̀, wọ́n tó mẹ́ta mẹ́rin, including former landlady mi àti Ìkẹjà Electric tí mò ń náwó, tó yẹ pé owó mi ni mò ń ná. Lọ́ọ̀yà mi lòun mọ̀ mí pé mi ò ń ṣeré ọ̀bẹ, bí tí bá ní owó bẹ́ẹ̀, màá ti fẹ́ ra alẹ̀ wá ti pé òun. Lọ́ọ̀yà mi ṣáà get àwọn fact kan, but ká má fọ̀rọ̀ gùn, after some time, èmi àti lọ́ọ̀yà mi báyìí ni o. Ìyẹn ló bí mi nú tí mo fi lókè tó bá lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Later lẹ́nìkan wá pè mí tó súnmọ́ lọ́ọ̀yà mi, mi ò fẹ́ dárúkọ nìyẹn. Ó ní Tibetan ti parí iṣẹ́, bó gbé lọ́ọ̀yà mi lọ sí Dublin, ó tẹ̀ ti parí iṣẹ́ tí ìyẹn ti fẹ́ bá lọ lóyìnbó, lẹ́ni tó ní chambers lálẹ́ tó ń gbé inú estate ní Magodo.
Ẹnu dídùn náà wọ́n fi bá a sọ̀rọ̀.
Now, mo ní ìdá tí ṣe nǹkan tí èèyàn ò ṣe rí. Mo ní ìdá tí pè ya lọ́ọ̀yà mi. Mo ní voice note gbogbo kíní yìí o, mo ní record o. Mo pè ya lọ́ọ̀yà mi. Ya lọ́ọ̀yà mi ló sọ pé ah, wòlíì kan ti sọ fún òní CAC pé ẹnìkan di ọmọ òun, pé ó ṣọmọ bíi baby, ó dẹ̀ ń fọwọ́ gba mo n tó bá sọ bí kì í ṣọmọ nìkan ló ṣe bẹ́ẹ̀ fún, pọ́ pọ̀ tó ṣe bẹ́ẹ̀ fún. Ìyá lọ́ọ̀yà mi ló jáde, ló ṣe iṣẹ́ abiyamọ pé láti tú ojú ọmọ ẹ̀, but òun náà fara gbẹgbá. Ìyẹn ló wá bí àyẹn ló wá fa ìjà títà, I don't know, but I need àti ṣe kíní yẹn ní time yẹn because ó fẹ́ gba lọ́ọ̀yà mi, ó dẹ̀ ti di ẹ̀yìn wa. Èmi àti lọ́ọ̀yà mi ń ṣe àṣì on talking terms. Ẹni pé ìgbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀ sí mi nìbàdàn, lọ́ọ̀yà mi ìlọ get fún mi. Normally, yẹ kí n pe lọ́ọ̀yà mi kó máa bọ̀ látẹ̀kọ́, but ó ti kọ ẹ̀yìn wa síra wa. Ọlọ́run dáríjì mi, kò sẹ́ni tó lágbára. So ìgbà tí wàhálà yẹn, èmi wá sá bẹ̀tẹ̀, wọ́n wá parọ́ pé Tinubu ni. Kì í dẹ́ ṣe Tinubu. N tí ìwọ ṣe fún mi ní ìkọ̀kọ̀ ni mo ṣe sá. So títí Tìmì wá ṣé Tìmì bọ́n ṣe gbóhùn yẹn lọ́wọ́ ẹ̀ kò yé. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí o. Ó polówó ojú wa ló ti polówó lẹ̀, ó ní àwọn èèyàn kan ara lẹ̀. Tìmì dẹ̀ ok, wọ́n á rà. Ó wá sọ pé ilẹ̀ yẹn, oye báyìí ni o, oye báyìí ni o, Lẹ́kí ló wà o, ẹ̀gbẹ́ Dangote Refinery. Ọmọ yẹn dẹ̀ ní, "Daddy, ẹ̀jọ̀, ṣé mo lè get lọ́ọ̀yà mi kó tẹ̀ bá mi verify?" Ah, ó ní, "No, no, no, ah, ó ní lọ́ọ̀yà náà. Kí ló ní lọ́ọ̀yà fún níbi tí mo wà? Ṣé woman ẹ̀ máa lóun fún ẹ lẹ̀ ni ìgbà tí ó fẹ́ kú?" Ó dẹ̀ convince ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ kówó lẹ̀. Ọmọ yẹn 65.5 million. Ibi tó burú tó burú dé, ẹni kan ọmọ yẹn máa sanwó lọ, kó má gba lọ́ọ̀yà bẹ̀tẹ̀, gbowó lọ́ọ̀yà lọ́wọ́ ẹ̀ pé lọ́ọ̀yà tí yín ló máa bá perfect ìwé.
Bóyá ọ̀fẹ́ ni wọ́n gbà yẹn.
Sá?
Mo ní bóyá ọ̀fẹ́ ni wọ́n gba lọ́ọ̀yà tí wọ́n tó bá gbà.
Ok, èmi àti yín fẹ́ jọ ṣe business, ẹni kí n má gba lọ́ọ̀yà, but kí n sanwó fún lọ́ọ̀yà tí yín, ó máa ṣiṣẹ́ fáwọn méjèèjì. Ṣé ó ṣe ń gbọ́ létí? Mo fẹ́ ra ilẹ̀ lọ́wọ́ yín, Mo ti kó 60 million lẹ̀ wá ní pé kí n má gba lọ́ọ̀yà tèmi, pé bẹ̀tẹ̀ ní lọ́ọ̀yà kan, kémi tí sanwó lọ́ọ̀yà yẹn, ó máa ṣe fáwọn méjì. Ṣé ó ṣe gbọ́ sétí?
Àmọ̀rógo.
Now, Tìmí, woman yẹn wà fún Tìmí. Tìmí wá nígbà tó tún lọ rí woman yẹn pé lórí document, ìgbà tó máa kọ document ló kọ Tìmẹ́yìn instead of Tìmílẹ́yìn. Wọ́n ṣá ó ní ìgbà tó wọn kọ́ fẹ́ kọ̀wé Tìbẹ̀tàn ní kò ń kọ orúkọ ń sí i, bóun wá wò bí orúkọ yín sórí ìwé ilẹ̀ tó wá jáde, ó lọ pé ìyá òun. Ìyá òun wá ní à má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀, ó léwu o, má ṣe bẹ́ẹ̀ o. Ó lọ wọn padà dé pé kọ́ wọn kọ orúkọ ìyá òun, pé Tìbẹ̀tàn ní ṣé mo fẹ́ gbalẹ̀ lọ́wọ́ ẹ ní, ṣé mo ní kí ni mo fẹ́ fi ilẹ̀ ṣe? Wọ́n fún mi ní
Báwo lèyẹn ṣe máa ní mo fẹ́ kọ orúkọ ìyá mi, tí ìwọ tá a kàn jọ mọra rí wà á ní dandan orúkọ tí ẹni mo gbọ́dọ̀ lò?
Wọ́n fún mi nílé Lẹ́kì, mo ní mi ò fẹ́. Wọ́n fún mi ní Banana, mi ò gbà. Wọ́n fún mi ní sọ kí n fẹ́ filẹ̀ ṣe, kí ni ilẹ̀ tó mọ ilẹ̀ ti fún mi, mo ní mi ò fẹ́. Ọmọ yìí mọ́tò tó fún mi, mi ò fẹ́. Jọjọjọjọ Tìmí ṣáà ní òun fẹ́ fi agídí kọ orúkọ tòun sí. Ìgbà tó máa kọ receipt, wọ́n kọ Tìmẹ́yìn, wọ́n bà orúkọ yẹn jẹ́. Kágbé yẹn sí sẹ́gbẹ̀ẹ́ kan. Ó tún yá, Tìmẹ́yìn ní òun lọ rí woman yẹn. Woman yẹn bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ míì, bó bẹ̀rẹ̀ sọ fún un pé ilẹ̀ míì tún wà o, tó ń bá tún fẹ́ rà o, pé bẹ́ẹ̀ kó máa sọ òun prophet ṣe é pé wàhálà ti ń dé. Now, Tìmílẹ́yìn, mi ò tẹ̀wọ̀n pé iná ti ń jó bẹ́ẹ̀ yẹn until sometimes maybe June last year or May, I don't know, ló pè mí from the blues pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀. Èmi ò tẹ̀wọ̀n pé ti go through spiritual challenge, pé kí n jọ pé orí ọ̀dọ̀ mi lòun ti rí Tìbẹ̀tán tóun kàn sí, orí ọ̀dọ̀ mi náà lọ̀rọ̀ ilẹ̀ ti ṣẹlẹ̀, pé plus or minus.
Ìyẹn lórí Àṣàbí.
Lórí Àṣàbí Africa TV, pé plus or minus, èmi mo jẹ́ kó mọ̀ máa ní pé kí n jọ kí n bá wọn pariwo náà. Mo wá sọ, mo ní èmi ti lọ interview babaláwo kan ní òde rèlè tó jẹ́wọ́ pé àwọn ṣe nǹkan fún Tìbẹ̀tán, tí Tìbẹ̀tán lè ti halẹ̀ mọ́, tó tún ti deny. Mo ní tí bá tún ṣe story tiẹ̀ ń sìn wọ́n á ní à torí ọ̀rọ̀ babaláwo yẹn, mo ń wá ìṣubú ẹ̀, mi ò dẹ̀ wá ìṣubú ẹ̀. Nígbà tí afaragbọ́fà tó tún mú èmi àti lọ́ọ̀yà mi tó tún kẹ́yìn wá síra wa, tí mo dẹ̀ wá wò pé okay, no problem, jẹ́ ká kàn tẹ̀ bá ẹ, káwa náà sọ fún ẹ, ìwọ ṣe tiẹ̀, o ní agbára láti ṣe, àwa náà a dẹ̀ investigate ẹ. Bàbá yẹn lòun mọ̀ ẹ́ rí. Bàbá yẹn dẹ̀ lo èdè kan, ó ní ògòdàn ni ẹ, pé ẹni tí yàn ń ṣoore fún tí kì í dúpẹ́, pé ògòdàn. Bàbá yẹn lo èdè ìlú wọn ní ògòdàn. Ẹ̀yin wá sọ pé èmi ni mo sọ̀rọ̀ sí bàbá yẹn lẹ́nu. Ṣé mo ní agbára tó bàbá yẹn ni? No. Bàbá yẹn is High Chief Majua of Òde-Ìrèlè. Bàbá yẹn ó ní olúwo gbogbo Ìrèlè. Tẹ́ bá mọ̀ nínú ìkálẹ̀ mẹ́sàn-án, Ìrèlè ló ní agbára, ló ní ajé, ohun gbogbo ní ògógó orí ọjà Ìrèlè ìkálẹ̀. Now, mo dé ọ̀dọ̀ bàbá, mo rí ìgbàlẹ̀ bàbá, mo rí òdìdì mọ̀dẹ̀, mo rí àwọn ẹbọra àtàwọn nǹkan mi. Ìgbàlẹ̀ bàbá Ẹgbẹ̀jì, Ọlọ́run dáríjì mi, kọ́lọ́run fọ́run kẹ́ bàbá Ẹgbẹ̀jì, kò tóbi tó ti bàbá yẹn náà. Ṣé èmi yẹn tí mo wọ ìgbàlẹ̀, tí mo dẹ̀ rí ìgbàlẹ̀ ni màá wá force èèyàn? Ṣé mo gbé bọ́ sí bàbá yẹn lẹ́nu ni? But ìgbà tọwọ́ dẹ̀ ti ju ọwọ́ lọ, bàbá ní ìdá ti change ohun gbogbo ìpè bàbá ṣẹ́ fún mi nígbà yẹn sìn, ṣé ìkọ̀kọ̀ mú mi bẹ̀ now títí mi ibi tí ìgbà tí mi máa wá lọ, tí mi wá lọ bá Sàárà sọ̀rọ̀, ó dẹ̀ bá Kébù sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ bá ṣe, ó ráwọn èèyàn kan tó pariwo. Gbogbo tó yá ló tó wá bá mi pé àfi tí má dá sí o. Ó dẹ̀ ké sí mi lọ́rùn, ó sunkún sí mi lọ́rùn. Mo dẹ̀ lókè máa dá sí pé if not for one thing but for the truth. Èèyàn ò lè gbowó lọ́wọ́ èèyàn, olùṣàgùtàn lè gbowó lọ́wọ́ èèyàn, owó ńlá, kò dẹ̀ tún máa halẹ̀ mọ́, kò dẹ̀ tún wá sọ di wípé kó fò kó nìṣó. Ó ní bá mi mọ́wọ́ mi, ó ní ẹ kíní kan kíní kan, ẹ ilẹ̀ yẹn wà bẹ́ẹ̀. Ìgbà tí bọ̀ yẹn máa lọ wọlé ilẹ̀ tẹ́lẹ̀ wà Lẹ́kí, ìjọ tó lọ wọlé ní January 2022 tó fẹ́ rí ilẹ̀, àbí ṣé 2020, 2023, yes, 2023 tó lọ wọlé, ilẹ̀ wà ní Lẹ́kí nínú Ẹ̀pẹ́. Àwọn ilẹ̀ bẹ̀rẹ̀ gan wọ́n 2 2 million tẹ̀ta fọ́mọ yẹn. Àwọn ilẹ̀ bẹ̀rẹ̀ tó wà ní kọ́ta per plot ń gbà yẹn tó lọ wé ẹ kò lè ju bí 400 lọ nínú igbó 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 ahéré. Ìyẹn ló dùn bọ́ yẹn pé ah, ẹ sọ fún mi pé ilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ Lẹ́kì. Òun dẹ̀ bòjú ẹ̀ pé tóun bá ra ilẹ̀ yìí, tóun bá fi sílẹ̀ for some time, I appreciate, òun lè tà fáwọn expatriates torí ibẹ̀ yẹn máa ti dìlú. So ara nǹkan tó po bọ́ yẹn nípọ̀ ni gbọ̀gbà bọ́ yẹn bẹ̀rẹ̀ sí ní wá rí àwọn àṣírí. Òun náà ní nǹkan tóun náà sọ, òun náà ní nǹkan tójú ẹ̀ rí. Ṣé ẹni tí ó tàyàn tó tán ta ní ẹ ẹ wọ́n ní ẹ olóńgbò ó lóun lọ sí party, wọ́n fóun ṣe chairman. Àwọn alẹ́ ẹ̀ wá pè é pé jọ wá wá wá, pé ó fẹ́ lọ ṣe chairman party, pé jọ ìwà ẹja tó ń jíjẹ yìí, ṣé ó ti filẹ̀? Ó nìkan yẹn náà nìkan ló kọ̀ kù lọ́rọ̀ òun. Má lọ ṣe chairman party yẹn, wọ́n embarrass wa níbẹ̀ o, torí ìwà kò máa mú ẹja àfọwọ́rá yìí ó sì wà lára ẹ̀. So ẹni tó náà gbé nǹkan sí wọn lára, ṣé òun mọ ohun tójú èmi náà rí? Ṣé èèyàn mẹ́wàá méje ṣé lè máa parọ́ ni? So ohun tí ọ̀rọ̀ tí mi fi ṣẹlẹ̀ ni mo fi interview tí mi pé kúkú sọ síta, but mi ò lè gbà ẹ́ o, Ọlọ́run nìkan ló lè gbà ẹ́, but òtítọ́ ẹ màá gbé síta nítorí pé èmi ni ó ṣokùnfà.
Ìpàdé ìwọ àti wòlíì, èmi ni mo dẹ̀ ń promote wòlíì fáráyé fọ́dún 10. Táwọn ayé bá sọ fún mi pé ó ń tà wọ́n bí agbọ́n, ṣé màá dákẹ́ ni?
Ọ̀rọ̀ mi ó ṣe ojú òní tiẹ̀ kí Mi fẹ́ kí fídíò yìí gun àgùnjù náà lórí ọ̀rọ̀ tí mi ẹni tí ó jẹ gbèsè
Àmín, sir. Yes sir.
tó dá 20 ọdún pé 20 ọdún ni màá san, kó mọ́ yọ̀.
Kó má yọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni tá a jẹ ní gbèsè, tá a dá 20 ọdún fún pé 20 ọdún ní tó fún ọ ní owó rẹ, kóun náà mọ́ bànújẹ́. Tó bá pẹ́, tó bá yá, 20 ọdún ó ń bọ̀ wá kú ọ̀la tí wọ́n sọ pé 20 ọdún ìjọ tá à ń sọ o, ọ̀la ní báyìí.
Màmá tó jẹ́ Màmá kejì Elizabeth Akíntọ̀dé tí Tìbẹ̀tán ra rẹ̀ lọ́wọ́ ẹ̀ tó block Tìmí, báwo ló ṣe máa ra rẹ̀ lọ́wọ́ èèyàn tí èèyàn dẹ̀ ń béèrè document lọ́wọ́ ẹ̀, dẹ̀ block ẹ̀? Now màmá yẹn jáde nígbà tí story yẹn jáde, ta interview Tìmí, màmá yẹn bá bàbá wò sọ̀rọ̀, wò mi ò bẹ́ẹ̀ mọ wò Yorùbá, bàbá kan báyẹn ní Abẹ́òkúta. Wọ́n dẹ̀ sọ pé àwọn máa sanwó yẹn in 6 months, pé kán fáwọn láti June di December. December tó kọjá in 6 months yẹn pé ìyẹn màmá yẹn Wọn ò tí ì dá àwọn kan sọ, even lọ.
Wọn tí ì dá nǹkan kan sọ. Ọmọ ọlọ́mọdé wà nù Wọ́n níyàwó ẹ̀ bímọ Pé tipátipá ló fi rí kò mọ̀ sí.
Depression. Bẹ́ẹ̀ni. Ah, ìbò ló fẹ́ rí ṣe owó, gbogbo owó ojú ọjà ló kó jáde. Ó ní òun mọ̀ báyìí báwọn sọ̀rọ̀.
Olúwa o.
Ìfà ibi tí tọ̀rọ̀ tí mi ti bà mí lẹ́rù, ó send àwọn document kan sí mi, àwọn owó kan. Ó pariwo ní ayé òun ti bàjẹ́, ó òun mọ̀gbà tóun send àwọn owó yìí. Nínú àwọn owó yẹn, 2.9 million kan wà níbẹ̀. Ó lóun mọ̀gbà tóun send ẹ̀ sí wòlíì. Ah, ah. Bàbá wo tí wọ́n sọ kíní kan tó bà mí lẹ́rù, wọ́n ní pé ìgbà tákìtàn dé bá wọn sọ̀rọ̀, wọ́n sọ wípé gbogbo property tóun ní, àti ilẹ̀ Lẹ́kí o, àti Ẹ̀pẹ́ o, àti Ọ̀pẹ́bí o, gbogbo document ọwọ́ wòlíì ló wà. Ṣé wòlíì jẹ́ state agent àbí wòlíì jẹ́ marketer? So ohun tó ń run wá nú nìyí.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, màá mẹ́nu dúró díẹ̀ báyìí, ṣùgbọ́n màá bẹ̀ ẹ́ ó ṣe iṣẹ́ kan fún mi.
Ok sir.
Ó wù mí kí n bá bọ̀bọ́ yẹn sọ̀rọ̀.
Ta ni ẹ sir?
Bọ̀bọ́ Àbújá yìí.
Oh, Tìmílẹ́yìn David sir.
Tìmílẹ́yìn. Ó wù mí kí n bá sọ̀rọ̀ torí Ó wù mí láti wádìí àwọn nǹkan kan lẹ́nu rẹ̀ lórí ọ̀rọ̀ yìí.
Ok sir.
Mo dẹ̀ fẹ́ kó bá mi ṣiṣẹ́ yẹn.
Ok sir.
Sọ pé ìwọ náà ló bá mi ṣe èyí tí mo fi rí
Bàbá Prophet Dr.
bàbá Adébáyọ̀.
Ṣẹ́gun Adébáyọ̀. Ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá Ṣẹ́gun Adébáyọ̀. Ṣé bàbá Ṣẹ́gun Adébáyọ̀, àwọn èèyàn rò pé o torí pé ó fásàbí mọ́tò làṣẹ́bí fi tìbẹ̀ tán lẹ̀. Irọ́ o. Iṣẹ́ ìgbàlà tọ́lọ́run rán bàbá Adébáyọ̀, iṣẹ́ ìtúsílẹ̀ tọ́lọ́run rán ló wá ṣe o. Ó ní ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Ọgbọ́n ló fi wá o. Iṣẹ́ ìtúsílẹ̀ yẹn pọ̀.
Sọ wá nídìí láti máa bẹ̀mí sí bàbá.
Yes sir.
Èmi fúnra mi sọ mọ̀ pé reason bàbá sọ pé reason tóun fi ṣe nǹkan tóun ṣe fún mi yẹn tó jọ mí lójú, tó jọ wọ́n náà lójú.
Yes sir. Bẹ́ẹ̀, ó jọ gbogbo lójú sir.
Èmi lọ dúró ti Àṣàbẹ nìbàdàn láì rí Àṣàbẹ rí.
In fact Bẹ́ẹ̀ ìjọ tẹ wá sí Ìyàngànkù, tẹ wá rí mi nígbà tí mo wà láti mọ́lé, tẹ dẹ̀ ṣe bí bàbá, tẹ tún lọ sí ìjọ ẹni tó ń bá mi jà láti 8 àárọ̀, ẹ wà ń bẹ̀ di 8 alẹ́.
Bí 8 alẹ́.
Ẹ wà ń bẹ̀ di 8 alẹ́, tẹ ń bẹ̀bẹ̀, tẹ tún tẹ̀lé mi pẹ̀lú lọ́ọ̀yà mi, pẹ̀lú High Chief Abẹ́lógún Dókun àti Dr. Káyọ̀dé Àjùlọ.
Ẹni tó wá wò pé nítorí mo ṣe yẹn, Oore pàtàkì yìí ló tọ́ sí mi.
Bẹ́ẹ̀ ìtẹ̀ ṣe ó yàtọ̀.
So wọ́n fẹ́ kéèyàn sẹ́yìn máa júwe irú ẹni bẹ́ẹ̀ fún mi ni.
Ṣẹ̀rí bàbá yẹn tẹ̀ wọ́ yẹn, bàbá yẹn ò ń ṣe èèyàn o, áńgẹ́lì ni o.
Àdúrà tí kákan máa ṣe Kọ́lọ́run Lédùmarè kó mọ̀ bá wa dá wọn padà sẹ́yìn.
Àmín Jésù Kristi.
Gbogbo ohun tí wọ́n wá ní máìlì láti máa ṣe fáwọn èèyàn, bóyá lórí àdúrà ni o, nípa àtọ́rí àánú tó ń ṣe iná ni o, kọ́lọ́run Lédùmarè kó mọ̀ dá wọn lọ́wọ́ kọ́ lórí irú ẹ̀.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹ̀mí tí bà léèyàn, tí èèyàn tí jẹ́ ẹ̀mí ìgbéraga tó ti bà láwọn kan níwọ̀ síwájú, Ọlọ́run ní jẹ́ kó bà lé wọn.
Àmín Jésù Kristi.
Ọlọ́run ní jẹ́ kó bà lé wọn.
Àmín Jésù Kristi.
Ẹ̀yin èèyàn mi, mi ní rí jù báyìí lọ torí mi fẹ́ kí fídíò yìí ó gùn lágùn jù, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń bi mí léèrè àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ Àṣàbí tí mo dẹ̀ fi pé àgbà tèmi pẹ̀lú ẹ̀ ti close ń sìn, ó yẹ kí n láǹfààní àti lè bí ní àwọn ọ̀pọ̀ ìtàn yẹn. So àní rí jù báyìí lọ ní òní. Mo dúpẹ́ lọ́wọ́ oníyàn, mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, àwa náà tá a jẹ́, àwa náà kú àìbínú. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin diaspora, mo dúpẹ́ lọ́wọ́ yín o, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí inú yín dùn sí orí bàǹtàbàǹtà tí Prophet Adébáyọ̀ ṣe fún mi. Pẹ̀lú ògo Ọlọ́run, oore ọ̀tún Kò ní wọ́n nílé ayé yìí náà.
Àmín Jésù Kristi.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Ó dìgbà kan náà.
Ṣeun.
Thank you very much. Ẹ ṣé.
God bless you.